Tẹ́ni tẹ́ni kìkísà tàtàn, oh yeah. Tẹ́ni tẹ́ni kìkísà tàtàn, oh yeah. Nǹkan mi ni ẹ má bàa lù.
Àdùkẹ́, Àdùkẹ́ ò bá mi sọ báyìí ọkọ mi, ó dẹ̀ wá fi mí lẹ̀, ó fi mí lẹ̀, ó dẹ̀ lọ, mojú wẹ̀yìn kan wà mọ́ ẹ o.
Ó tó, àló tó wo gbogbo ẹkún tá à ń sun yìí kò rán nǹkan kan o. Ẹni tó gbẹ́lẹ̀ ló ń pàkú mọ́, gbogbo ẹni tó ń sunkún pátá ariwo lásán là ń pa. Ó yá ṣẹ̀tọ́. Àló tó. Wo ìwọ àti ìwọ ẹ̀yin ọkùnrin táwọn bí ẹ palẹ̀ kú ìmọ̀ sínú ẹ̀yin yòókù ẹ̀ tó.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ibi tó gbé ń yọ ìpín mo bá wọn ṣeun tẹ́gbẹ́ ṣe, ṣeun tẹ́gbẹ́ ṣe náà. Ààrẹ kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ibi tó ń gbé ṣeun re mo bá wọn ṣeun tẹ́gbẹ́ ṣe, ṣeun tẹ́gbẹ́ ṣe. You know. Ayé lè ní kó lọ pẹ́ kó lọ yá, wọ́n tún lè ní kó lọ yá kó lọ pẹ́. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, kàn mí ní ṣe. Nana nǹkan mi ni o. Ẹ má bàdú ẹnì kan bá kò bá má kò má bá yìí. Nana wọ́n ní kíní yìí kíní yẹn ni oní pé ó lóko lóko lóko. Wọ́n ní kíní yìí kíní yẹn ni oní pé ó lódò lódò lódò. Ṣé tí o bá dé tán ilé náà ṣá ló ń padà bọ̀ wá ni? Àní ṣé tí o bá dé tán ilé náà ṣá ló ń padà bọ̀ wá ni. Nǹkan mi ni ó, ẹ má bàdúrà ẹni kan bá yìnbìyìnbí dùn mí ẹ má bàdú. Nànànà nǹkan mi.
Ẹ̀jẹ̀ lùdé àwa lọmọ olórin o. Ẹ̀jẹ̀ lùdé àwa lọmọ olórin o. Ọ̀nàkọ̀nà ló ti bá wọnú ayé. Ẹ̀jẹ̀ lùdé àwa lọmọ olórin o. Ẹ̀jẹ̀ lùdé àwa lọmọ olórin o. Ọ̀nàkọ̀nà ló ti bá wọnú ayé.
Ẹ̀rí wa lóde ẹ̀yọ̀ mọ́ wa. Ẹ̀rí wa lóde ẹ̀yọ̀ mọ́ wa. Àwa lórí èmi, àwa lórí àná. Àwa lórí òní o.
Àwa lórí àsìkò.
Àwa lórí èmi.
Àwa lórí àsìkò.
Àwa lórí òní o.
Àwa lórí àsìkò.
Ẹ̀jẹ̀ lùdé àwa lọmọ lórí o. Ẹ̀jẹ̀ lùdé àwa lọmọ lórí o.
Ọ̀nàkọ̀nà ló ti bá wọnú ayé.
Ẹ̀jẹ̀ lùdé àwa lọmọ lórí o.
Olúwa mi dé o. Olúwa mi dé o.
Dákun àbẹ̀wò ẹ sáré yá mi ₦500 kí n ná fáwọn kìíní wọ́n ti ń kí mi gan oṣù mú dání ìwọ̀n bá sì ti mú dání ni wọ́n fọ padà ń tọ̀ yìí dákun.
Olórin ò ní kí ọ, èyí tó yá níjó ní òtí fún mi.
Ẹ mọ́ pàdé mi.
Owó tó tún jẹ, tó tún jẹ gbèsè tó tún jẹ tó tí san.
Bẹ́ẹ̀ni orí búsọ̀ tá a bá ti bọ̀
Onígbèsè ni ẹ, onígbèsè ni ohun kàmí lónìí yọ lọ́wọ́, ó ń gbèsè.
Ẹ dákun, ẹ wo, mo fọlọ́ bẹ̀ ẹ wọ, ẹ má kì mí lọ, ẹ má dákẹ́ ọkọ mi o, kẹ má kì mí mẹ́sàn-án mẹ́wàá. Ẹ tó bá dijọ́ Thursday, gbogbo iye tó wò mí bá jẹ́ tẹ bá fi kì mí kẹ sọ fún mi, ó sọ fún yín.
Ẹgbẹ́ mọ̀ kìí dákùnjọ lọ ẹ jẹ́ wọn lọ.
Owó yá wa sí o. Owó yá wa sí o. A kì í ṣeré kòsíkòsí ẹ̀kọ́ owó yá wa sí.
Owó yá wa sí o. Owó yá wa sí o. A kò ṣeré kòsíkòsí ẹ̀kọ́ owó yá wa sí o.
Ìjọ yá wa sí o. Ìjọ yá wa sí o. A kì í ṣeré kòsíkòsí ẹ̀kọ́ owó yá wa sí o.
Owó yá wa sí o.
Ó yá, ó yá, ẹ kó lu ẹ kó wọlé.
Ọkùnrin kakini kí a bá ti dọ̀rọ̀ owó náà ló mọ̀ sí yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́ òsì. Lákùnrin sọ tí ń bẹ ńlẹ̀ ká máa bí à ń lọ jà yẹn.
Èló gbogbo ohun?
3,300.
3,300.
Èyí tó ń rún wọn lápò nǹkan.
Ṣé n tí kò pọ̀ mọ́ sọ pé mọ̀ tí irun olè mọ́ mi ni?
Ó ti kó mọ́ kò ìdíjà kó mọ́.
N tí kò pọ̀ mọ́ kọ́ yìí ni.
Lábẹ́ ò lè jalè. Èyí tó wọ́n ń wọn lápò ó ti kó o sí i, kò lè jalè. Ah! Ẹ̀yìn sórí inú owó òun, mo jẹ iyán, mo jẹ ẹran ìgbẹ́, mo jògúnfe, mo sì mú kúkú méjì sí ẹ̀yìn yìí ń jẹ́ 900.
800. Wọ́n dógun ògúnfe kan padà.
Ẹ̀yin bẹ́ẹ̀ ni, 800 ní gbogbo rẹ̀.
Ẹ̀ ń da 800, ẹ kọ́kọ́ yọ 800 yìí wà nù.
Wọ́n wá ti wá yọ 800 kó nu owó yìí. Owó yìí ti kásẹ̀ ní.
Mú kiri fún mi.
Èmi ò mọ̀ pé tá a bá dé nù. Ẹlẹ́ẹ̀kan tí kòkòrò ń jẹ ògúnfe, èmi náà mú ògúnfe kan mú ìpanu, mo sì fi bàbá dúdú mu lé lórí, ìyẹn jẹ́ 350 báńkò.
Kí ọ ká kó wa wá wá gbà kónkóńbì lónìí. Ó yẹ kó forí kó fi gbà lọ́wọ́ mi, kó kọ hẹ́ẹ̀dì ẹ̀ báyìí, kó jágbà kọ́ mi. Èmi ò jẹun àbẹ́mi ò sí ní ọ̀wọ́.
Ajani, àwọn ń gùn mí gàgàgà o, ọ̀ ń gùn mí gàgàgà o, dúró dàsìkò rẹ, èmi ló lórí. Ṣọ́ra rẹ o. Ẹ lábẹ́ ṣọlá nínú owó tó kù, ọ̀fọ̀ èmi ní 800, ìwọ mú 500, ọ̀fọ̀ Ajani ní 500, ṣọlá àwọn ọmọọṣẹ́ tó kù kọ́ fún wọn 200.
Láíláí kọjọ́, èmi àti alábẹ́lẹ́ àmọ́ ọ̀jọ̀gbọ́n owó kan náà lágbólé orin kọjọ́.
Mọ̀mọ́ mọ̀mọ́ tó bá ń sọ̀rọ̀, mọ̀mọ́ dákọ̀ mi o, mọ̀mọ́ dákọ̀ èmi o, sọ sínú ọ̀mí ni. Kí ló jà kankan náà lájọ dé ni, ọgbà bí wọlé, mọ̀ gbà bí wọlé, àtijọ́ pàdé lọ́dọ̀ ọ̀gá àjọ níjọ́ kan náà. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ mọ̀ dára yín láàmú, ẹ dúró dàsìkò yín, ẹ̀yin méjèèjì jọ dín gbà kan náà ni, kò sẹ́ni tó ṣáájú ara wọn dé.
Ẹ̀yin ẹ tẹ́ dúró, ẹ ti bá nǹkan jẹ́.
Àwọn ọmọ tó mú wá, àmì kọ́ ọmọ kọ́ ọmọ rẹ.
Orí rẹ̀ ò da, ọmọ wo ló mú wá? Ọmọ wo ló mú wá? Ẹ ti bá nǹkan jẹ́ jẹ́, ẹ ti dèrè rú, ẹ dèrè rú, ẹ dẹgbẹ́rú, ẹ báyé jẹ́, ẹ bọ̀ jẹ́, gbogbo nǹkan lẹ ti bàjẹ́. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ tó gbé ká. Lẹ́yìn wá múwó bàǹtàbàǹtà, ẹ kó sápò, ẹ wá fún mi lówó bí ọmọ rí àṣà, ẹ pín mi àtàwọn onílù, ẹ pín wo wa dọ́gba tí kínú mọ́jọ́mọ́sẹ́ yín. Lẹ́mi tó jẹ́ pé lálápákó wa lọ́rùn níbi tí mo ti wá, òun mọ̀ tó kọ̀ tí ó sọ tó dínú pọ̀ tí ó sọ yìí, ó mọ̀ pé lálápákó wa alákọ̀ọ́lá wọn ń pè mí níbi tí mo dáa dé níbi iṣẹ́ eré, ń jò, ń kọrin, ń lùlù, kò sí tí n ò ní ṣe. Kí ni mọ́jọ́ kábàárà ti dánwò ijó obìnrin.
Àjàní, Àjàní, sórí ní tó ṣe, sórí ní tó ṣe tó ń fi ojú mi rí ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ kínníkínní rádaràda yìí tó ní yẹn wọn náà yìí kó mọ lanu kó mọ sọ̀rọ̀ gbàgà sẹ́mi. Àjàní, ibi ó ṣe ibi àbàdé yìí ga ó dà bẹ́ẹ̀, irinṣẹ́ tó kó wá ó sì bàjẹ́ o, kó wá dá padà, tó bá ti dàárọ̀ la kó gbẹ́rù rẹ̀ kó padà síbi tó ti wá, kó bá wa ṣe mọ́.
Ẹ kòkòrò má ṣe báwọn sọ wọn mọ̀ pé olórí burúkú ni wọ̀nyí.
Ọmọ.
Lẹ́lẹ́kẹ̀ ló ní mo ti sọ fún ọ pé mo máa fi ọwọ́ ọnú, mo máa fi wọ̀ gbòòrò mọ́, a ní bí o ti wá lọ́hùn ó ṣẹ̀ṣẹ̀ wá kọ́sẹ́ nìyí ni etí ẹ̀ di ni. Ẹ̀yin kòkòrò ó dákun, mo fẹ́ balẹ̀ bẹ̀ kan sórí láyà kọ̀ọ̀kan náà, owó ìta pín fún yìí èmi ò jẹ́ tiẹ̀ mú, wọ́n kọ́kọ́ kúrò sápò. Ṣẹ̀wádìí ẹlẹ́ẹ̀kejì yóò lọ òde eré mẹ́ta gbáko tí ó sì ní gbà sísì.
Ẹ ọ̀dà àbáwọn ọ̀dà àbẹ̀sẹ̀ rí lílé lọ́hùn, èmi náà ò fọwọ́ sí eléyìí hùn. Ṣẹ̀wárí edé tó ń sọ hùn, ẹjọ́ ṣeré kọ́mọ gbowó, kọ́mọ tẹ̀lé wa lóde eré bíjọ́ mẹ́ta, kọ́mọ gbà owó, kọ́mọ gbà kọ́bọ̀, kámọ̀ pín létí a.
Ìwọ náà fọwọ́ sí yìí o.
Mo ṣe fẹ́ kọ́ lọ nù.
Ọ̀dà bẹ́ẹ̀ ti sọ pé ẹ fẹ́ wọn, wọn ò fi lẹ̀ bẹ́ẹ̀, àmọ́ ṣe wá rí ₦200 rẹ̀. Kó bọ́ta kí wà tí lábẹ́jọ́.
Ọmọ ìyá mi, ọmọ ìyá mi ni mo lè.
Owó bọ́tà. Owó bọ́tà.
Ṣé sì kó padà mi Lọ́wọ́ àtàyè mi.
Olórí ikú ni ọ́.
Ẹ kú rìn, ṣé kò rìn rárá?
Àárọ̀, báwo ló ṣe?
Ọ̀pẹ ìjókòó
Ah, ṣé
Ẹ kú rìn wá. Now, ẹ jẹ́ kí n ṣe proper introduction. Àǹtí mi, Mopélọ́lá nìyẹn, tẹ máa ń bá sọ̀rọ̀ lórí aago ní ìgbà gbogbo. Mopélọ́lá, àǹtí mi nìyẹn. Àwọn ló kù gẹ́gẹ́ bí ìyá àti bàbá fún mi.
Are you sure?
Yes, so kí wọn dáadáa.
Àǹtí, kásán. Àǹtí, inú mi dùn láti mọ̀ yín gan.
Pẹ̀lẹ́ o, àbí Mopélọ́lá torí tó fi góòdì rán ẹ sí mi jò ní?
Bẹ́ẹ̀ ni àǹtí mi, òun gangan ni ẹni bí ọkàn mi.
Àbóhùn ló fẹ́ fẹ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló mà ní ká má tí dájọ́ wedding sọ́nà. Ó lè fẹ́ kù.
Ló dé, àǹtí mi?
Ẹlẹ́dàá ìyá wa àti bàbá wa lọ́run kò ní jẹ́ kó ṣorí burúkú.
Àǹtí, kí ni mo ṣe fún yín? Ṣé mo ṣe yín tẹ́lẹ̀ ni?
Mi ò máa báwọ̀ lọ́rọ̀, mi ò bẹ sọ̀rọ̀ rárá. Ẹ̀jẹ̀ mi gangan ni mò ń bá wí.
Àǹtí mi, kí ló dé?
Dayọ̀, tó bá ṣe tán tó fẹ́ fi ìyàwó mi hàn mí nínú ilé, ránṣẹ́ sí mi.
Àǹtí mi.
Àǹtí.
Ó dàbọ̀.
Àǹtí mi, ẹ̀yin mò ń bá sọ̀rọ̀.
Dayọ̀, kí ni mo ṣe fún
Má sunkún, má sunkún, ní láti sunkún sórí mo lọ sọ̀rọ̀ ó yẹ màá ní láti lọ sábúlé lórí wọn láti confirm mo lọ sọ̀rọ̀, so ó ní láti sunkún. Ìlẹ́nu wọ́n máa.
Kò máa gbọ́. Dayọ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni nǹkan tí àǹtí gan sọ pé mo ṣe fáwọn gangan? Sọ fún mi bí a máa lè ṣe correction, please.
Well, sorry, èmi ò ní nǹkan tí mi fẹ́ sọ because ìwọ ni máa blame. Yes, máa blame ẹ because mo sọ fún ẹ at initial stage wípé ká tó ṣe anything, ká lọ seek spiritual guidance. Òní kò necessary, kò necessary, kò necessary. Ó dẹ̀ ti rí gbogbo ẹ̀ sìn.
Lóòótọ́ ló sọ bẹ́ẹ̀, àwọn ọmọ jẹ́ kó yẹ pé kò sí nǹkan tó ń jẹ́ nǹkan tó ń sọ yìí. Ṣé wọ́n ti gbàgbé pé tókùnrin àtòrin bá ti nífẹ̀ẹ́ ara wọn, kò sí nǹkan kan mọ́? Ìfẹ́ là kọjá òfin. Mo nífẹ̀ẹ́ wọn náà dẹ̀ nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, kí ló tún wá kù? Dayọ̀, please.
Àǹtí mi ti jáde sí, wọ́n dẹ̀ ti jẹ́ kó yé wa pé a lè fẹ́ra wa o because style mi àti ẹ kò dọ́gba. Mo dẹ̀ lè ṣe anything tó yẹ pé a fa issue wa fún wa ní future, so I'm calling this relationship off.
Àǹtí sọ pé ráwọ̀ mi àti òbẹ̀rẹ̀ àwọn.
Yes.
Ah! Nǹkan ṣe mí. Ah! Dayọ̀, nǹkan ṣe mí, mi mọ̀ ní. Mi mọ̀ ní ayé mi ò ọlọ́wọ́. Ah! Ayé mi ò.
Sorry, o jẹ́ take it easy. Gbogbo ilé tó ń sunkún tó fẹ́ ṣe léṣe yìí, má ṣe léṣe sí mi lọ́rùn o. Ṣùgbọ́n now èmi jáde lọ, this relationship is over.
Ah! Dayọ̀! Dayọ̀! Dayọ̀!
Nǹkan mi yóò, ẹ má bà dùn ó. Ẹni kò bá yìí méyì mi dùn mí, ẹ má bà dùn, ẹ má bà dùn. Yeah. Tẹ́ni tẹ́ni tẹ́kísà tàtàn ó. Yeah. Tẹ́ni tẹ́ni tẹ́kísà tàtàn ó. Yeah. Nǹkan mi yóò, ẹ má bà dùn. Ẹni kò bá yìí mi dùn mí, ẹ má bà dùn. Na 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 yeah. Ẹ má bà dùn. Èmi ló ṣe. Ah, oh, kí ni mo ṣe?
Do you like it?
Ah, yo, babe.
Ah.
Ah! Ah! Ah!
You like it? Oh, you like it? You like it?
Ah! Yeah, baby.
Oh.
Ah!
Oh.
Ah! Ah, baby. Ah!
Do it.
Ah!
I'm doing it.
Baby. Ah! Baby.
You love it?
Yeah.
Oh, let me do it.
Ah, baby.
Ayé lè ní kó lọ pẹ́ kó lọ yá. Wọ́n sì lè ní kó lọ yá kó lọ pẹ́. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, kàn mí ní ṣe. Nana nǹkan mi.
Tó bá lọ, mọ́mì, tó bá lọ, ṣáàjọ sí tọwa yẹn títí. Ìwọ tó dẹ̀ mọ́ gbogbo problem tó tọ́rẹ̀ mi kojú ẹ̀. Ìwọ.
Àǹtí mi, mo lè explain.
Explain kí ni?
Ẹ kí ló fẹ́ explain fún mi?
Oní pé ó
Oògùn ọ̀rẹ́ mi tiẹ̀ ní sùúrù títí títí tó dẹ̀ mọ̀ pé mi fi ọwọ́ báyẹn mú ẹ. Àmọ́ wá gbọ́ o, ní agbára Ọlọ́run, gbogbo ìṣòro tí mò ń face lórí ọ̀rọ̀ ẹ̀rọ kan dé, double ẹ̀ ni wọ́n náà máa face.
Èwo lè pè náà?
Ilé náà ṣá ló ń padà bọ̀ wá ní.
Fẹ́mi.
Yeah?
Ìyẹn ni pé wọn náà wà ń bí.
Ah, ó fọ́n ni. Ẹ̀yin obìnrin, kí ló máa ń ṣe yín náà? Ẹ kí máa understand, ẹ kí máa ń béèrè lọ́wọ́ orí ibi tí ọjà bá gbé tó wà lè máa ń sáré ẹ̀. Sórí èmi àti ẹ̀, mo ti jáde, mo dẹ̀ ti mọ̀ pé ìràwọ̀ èmi àti ẹ̀ ò dọ́gba. Tó wọ́kọ̀ tiẹ̀ síwájú, ẹni bí ọkàn mi gangan rèé, ìtọ̀nà láàrin ẹ̀gún ni igi eléso láàrin igi gbígbẹ ó lẹ́ni tó.
Tẹ́ni tẹ́ni tẹ̀kísà tàtàn ó. Tẹ́ni tẹ́ni tẹ̀kísà tàtàn ó. Nǹkan mi ni ẹ má bàǹdù. Ẹnìkan ò bá yéméyémé tó mi, ẹ má bàǹdù. Nǹkan mi yóò, ẹ má bàǹdù ó. Ẹnìkan ò bá yéméyémé tó mi, ẹ má bàǹdù, ẹ má bàǹdù.
Má yìí play fún mi náà.
Ẹ̀rù ń bá ẹ ni. Mr. Odu.
Òṣìwọ́ ló ṣẹlẹ̀ bíbá tẹ́tẹ́, sìgá, Ṣẹ́gun tún gbómìnir wá sínú ilé yìí. Kí ni gbogbo nonsense yẹn náà? Just tell me. Anyway, Ṣẹ́gun, bá mi ta. Ṣẹ́gun, Ṣẹ́gun, dúró ná. Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ tí mi ṣe fún ẹ náà? Mo gbálé fún ẹ, mo ra mọ́tò fún ẹ wípé kò lè meet up standard mi. Owó aṣọ orí burúkú ẹ ṣóṣìnú lé òun fi mọ́tò mi fún ẹ, òfin ta tẹ́tẹ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ. Ẹ ìwọ ọmọkùnrin yìí, dúró ná, ṣé ò lè mórí bó ṣe wà iná?
Mo pẹ́ lọ́la àbí kí ló ń gbé ẹ? Kí ló fa gbogbo insult ẹ? Ó ra mọ́tò fún mi and kí ni ẹ ní ṣe? Mo ò tí ì fún ẹ ní ring, o ò tí ì wọlé nìyẹn o. O kàn wọlé, o bẹ̀rẹ̀ sí insult àwọn ọ̀rẹ́ mi. And ibi mẹ́rin ni mo ti lọ nítorí ọ̀rọ̀ ẹ. Mo ti lọ sílé aláfà, ilé wòlíì, ilé babaláwo, even ilé professor.
Ṣẹ́gun, kí ló ń wá kiri?
Nǹkan ẹyọ kan ni gbogbo wọn sọ. Wọ́n jẹ́ kí n understand pé èmi àti ẹ àwa compatible. Iná ni ìràwọ̀ tèmi, omi ni ìràwọ̀ tiẹ̀. You understand? Kò sí bí ìràwọ̀ mi ṣe lè boom tó, ó máa bomi pa ni. You understand? So to let you know pé èmi àti ẹ à lè fẹ́ra. You understand? O lè rìn síwájú wàá rọ́kọ̀ sí.
Wo ọkọ mi, wọ́n máa dá wọn lóhùn. Gbogbo nǹkan tó ń sọ yẹn, oníkébékébé màá ní wọn. Ṣé bí mo ṣe wà yìí, mo ti rí i pé kòkòkò lọkọ tọ́lọ́run yàn fún mi láti òde ọ̀run wá. Ṣé gbogbo nǹkan tí mò ń sọ yẹn, mo kàn ń sọ lásán nínú tó bí mi ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Má bínú ọkọ mi, Ọlọ́run bẹ́ẹ̀.
Anyway, mi ní much láti bẹ́ẹ̀ sọ. Àti ilé tó náà gbà fún mi, àti mọ́tò tó náà rà. By this time ọ̀la tó bá wọn fi débí, o ò tiẹ̀ lè bá mi bímọ. So o lè take care ilé àti mọ́tò ẹ̀.
Ṣẹ́gun, kò lọ bẹ̀. Ṣẹ́gun, Ṣẹ́gun, ẹ kò lè lọ, Ṣẹ́gun lè lọ.
Ìwọ ló tún túlẹ̀. Wọ́n mi máa ń ní àwọn orin àtijọ́ yẹn.
Ó ga jù. Àlejò ńlá la gbà lẹ́nìí.
Àbúrò mi.
Ọkọ alẹ́.
Ó lẹ́nu ìjà rẹ̀.
Ṣé màá yìnbọn?
Máa yẹ kó pẹ́ rárá.
Bọ̀dá mi, ẹ̀yin ni mo rí báyìí. Ṣé kí báyìí náà bọ̀?
Omi kọ́lé mi máa ń wá bá mi fi àyìn lọ́mọ ráìsì.
Come to think of it, bọ̀dá mi, why tẹ ṣe máa ń ṣe báyìí? When was the last time tẹ wá síbí báyìí? Ẹ kò máa ṣe bí ẹni tí ò lára, tí kò lẹ́bi, kò dá o.
Ìṣòrí ó yẹ kó mọ̀ pé ìwà àti màmí ni mo fẹ́ràn jù láyé yìí. Iṣẹ́ ni. Mami. Ẹ wọ̀n. My mom. Máa mú ìwà ẹ máa dánmọ yín lóhùn ẹ fọmọ yín jà.
Bá ní mi ò ní dẹ́ lóhùn kan. Ṣé wà tọ̀rẹ́ ẹ̀ ń kú?
Màmá, ẹ kúkú ní bínú iṣẹ́ ni, ẹ má bínú.
Ẹ àdúrà mi sí yín náà ni pé kọ́lọ́ǹgì ẹ̀ máa rí ṣe.
Àmín, àmín.
Kó dẹ̀ máa bá mi ṣá lọ ṣábọ̀ yín. Kó má sọṣẹ́ dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Àdáwọ́lé yín kó máa yọrí sí i.
Àmín. Ẹ àwọn ọmọ kan tó tẹ̀ fọ́n ni rírí tẹ̀rí mi lónìí gan-an torí pé ọ̀nà wa gba bíbá ẹni.
Ẹ à ń lọ sí ọ̀dọ̀ dádì ìyàwó ẹ̀ torí pé ó máa ṣe wedding ní next month.
Àmì àríjù bẹ́ẹ̀ lọ.
Ìyàwó alálùbáríkà lọ́lọ́run.
Àmín o.
Àbàkọ́ àbàkọ́.
Àmín.
Tí màá bá yín kẹ́ mọ báyìí.
Àmín o, àmín. Congrats.
Ah, yeah.
Ẹ̀yin òun dà?
Kí ni mà?
Kí ló ní òun lọ bọ́ọ̀rẹ́ ẹ ṣe?
Mami, ẹ mọ nǹkan tẹ́mi ń ṣe lọ́wọ́. Ṣẹ̀rí ẹ, gbogbo nǹkan ló ní àsìkò, ẹ̀yẹn ní sùúrù. Ẹni tá à ń gbéyàwó bọ̀.
Má bá mi sọ̀sọ́kúsọ. Kí ló ń ṣe ẹ́ tí ò ṣe lòmíì rí? Bí ò bá wọ̀ kó má wà mí wá mọ́, nítorí pé bójú ò bá tiẹ̀ ojú ń tiẹ̀ mi. Ṣòtìgbọ́ ojú ń tì mí.
Ọ mami, mami.
Ẹ wò, ẹ wò, uncle Wálé. Ẹ wò, èmi gan fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Torí pé mo mọ̀ wípé òkú ò kí ń fi ara pamọ́ fún ẹni tó bá máa wẹ̀. Ẹ sọ fún mi, ṣé òkòbó ni bọ̀dá mi ni?
Kí ló dé? Ìwọ nìkan ni.
Mami, ẹ ní sùúrù, ẹ ti bínú jù.
Mi ṣe ní bínú jù. Gbogbo àwọn títí mọ̀mọ́ láyé yìí, mi ò róbìnrin mọ́ ẹ rí àfọkùnrin ọkùnrin. Ṣé géènì ẹ ni?
Mami, géèbì tí báwo? Ọlọ́run ní jẹ́ kí n ṣorí burúkú. Màmí, ẹ má sọ̀rọ̀ báyìí. Ẹ ti mú nǹkan mímọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé bí ọ̀rọ̀ pé kí n fẹ́yàwó lẹ́ ń sọ?
Gbogbo àwọn tájọ bí yín, oníyàwó méjì mẹ́ta, bó tẹ̀tẹ̀ kóbìnrin jọ, ẹyọ kan náà fẹ́ wálé kó máa bímọ fún ẹ, kémi máa rí un gbẹ́jọ́. Ṣé bí bíbí ni mo bí ẹ lọ́mọ? Ó lè di dandan kó bí tiẹ̀.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má bínú. Mo promise yín, láìpẹ́ láì jìnnà máa ṣe correction ní side yẹn.
Sórí correction yẹn kì í ṣe ohun tó máa ní ọjọ́ ọdún gan tó máa pẹ́ o. Oṣù kan ni mo fún ẹ. Tó bá ti kọjá oṣù kan tó o wá tún ṣe ṣe, má pè mí níyẹ ẹ mọ́. Èmi pàápàá ti kọ̀ ẹ́ lọ́mọ. Má dẹ̀ jẹ́ kí n rẹ́sẹ̀ nínú ilé yìí. Ọlọ́run kúkú ṣe òkú ń wá déédéé débi tí màá mọ yẹ. Lóde bíbí ni mo bí ẹ lọ́mọ. Ó lè ti dandan kí wọn náà bí tiẹ̀.
Àó, kí ni mo ṣe, kí ni mo ṣe? Ibi tó gbé ń yọ ìpín, mo bá wọn ṣeun tẹ́gbẹ́ ṣe, ṣeun tẹ́gbẹ́ ṣe náà. Ààyè, kí ni mo ṣe, kí ni mo ṣe? Ibi tó ń gbé ṣe ohun rẹ̀, mo bá wọn ṣeun tẹ́gbẹ́ ṣe, ṣeun tẹ́gbẹ́ ṣe. Na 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 na.
Bó ṣe mú nìyẹn. Kí ló dé, kí ló dé tó yìí? Kí ni gbogbo nǹkan tí mo rí ńlẹ̀ yìí? Ha! Mo pé ṣé wọ́n ló dé lọ bára dúró ọtí tó pọ̀ tó yìí?
Èmi mo dẹ̀ lè lọ bá rọtí ṣá. Èmi tí máa ti lọ síbi iṣẹ́ mi, òun fúnra rẹ̀ yìí náà ló ń bọ́ síta tó lọ ra nǹkan ẹ̀ fúnra rẹ̀. Ọ̀dọ̀ Dayọ̀ ló lọ tó dé tó di báyìí.
Hey, jọ kí ló ní Dayọ̀ ṣe fóun? Ṣó lù ú ni? Ṣó bóbìnrin bẹ́ẹ̀ ni?
Kò ṣe o, ó ní Dayọ̀ sọ pé òun ò fẹ́ òun mọ́, pé ìràwọ̀ òun àti ẹ̀ ò papọ̀. Òun ló fà á tó fi mọtí. Ó tẹ̀ bá nídìí bí alẹ́ ni, bí ògógóró, bí jíìn, bí pàrágà, bí ṣẹ́pẹ̀, bó ṣe mú nìyẹn o. Ṣáàbà mi kìlọ̀ fún pé kò jọ torí ẹ lọ, kó má parẹ́ ẹ̀sẹ̀ mi lọ́rùn o. Èmi níṣẹ́ tèmi lọ́wọ́ o.
Kí ni gbogbo eléyìí jàre? Ah, máa gbá ọwọ́ ẹ̀ dànù, èmi máa lù ẹ́ ni, èmi ò jọ ohun tó ń wù ẹ́ ràn o. Èmi máa ṣí ẹ́ léṣe ni. Ó dẹ̀ jókòó sí ilé, ó sọ̀rọ̀ ẹ̀ dọ̀mùtí kalẹ̀. Kí ló dé tí Dayọ̀ bá lòun ò ṣe mọ́ṣọ́kùnrin wa tán lé ayé ni?
Ṣadé, kò kí n ṣe pọ́kùnrin ti tán. Dayọ̀ náà tún jẹ́ kó yé mi pé ìràwọ̀ èmi àtòun bára mu. Bí Ṣẹ́gun náà ṣe sọ tiẹ̀ nìyẹn o. Lẹ́kan náà sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Fẹ́mi náà sọ tiẹ̀, àbí ṣó ti gbàgbé ni? Ah. Ṣadé, ilé ọkọ ló máa wá tiẹ̀. Péjú náà rèé, òun náà nípa ẹ máa rí i. Ṣé mi nìkan ni mo wá ṣe Ọlọ́run ni? Ah. Mi ò mọ̀ pé ó tó báyìí bàbá. Mi ò mọ̀ pé ó tó báyìí bàbá.
Mi ò mọ̀ pé ó tó báyìí bàbá mi. Ò ṣé, ò ṣé, ò bàbá.
Fọláṣadé.
Sir, daddy, ọ̀rẹ́ mi tẹ̀ ń wò yìí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. A jọ lọ sí school ni. Nǹkan kan máa wá ń ṣẹlẹ̀ sí nígbà táwa school táwa ò kọbi ara sí. Bí kó ní boyfriend kí girl mi kan ṣàdédé wá kó kàn já boyfriend ẹ̀ gbà mọ́ lọ́wọ́.
Ìyún ọ̀rẹ́kùnrin rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bí kò rí òun àti boyfriend ẹ̀ kan jọ jà lórí nǹkan tí ò tó nǹkan ni o, kó ní kálukú dẹ̀ pínyà kó máa lọ bẹ́ẹ̀. Àmọ́ àwa wò pé àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin ọkùnrin àti obìnrin náà nìyẹn. Àmọ́ àwa kúrò ní school, gbogbo àwa ọ̀rẹ́ ẹ̀, èyí tó fọ́kọ fọ́kọ, èyí tí ò tí fọ́kọ ó ti kù díẹ̀ kó wọlé ọkọ. Àmọ́ òun sì wà lẹ́nu kọkùnrin máa jálẹ̀ kóun àtàwọn boyfriend ẹ̀ máa jà lórí nǹkan tí ò tó nǹkan. Ẹ wo daddy, ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ lọ́rùn pé àmúbọ́ ló ń dà láàmú.
Orúkọ rẹ̀ tí ń jẹ́?
Mopélọ́lá ni bàbá.
Mopélọ́lá. Ọlọ́yà ń bọ́yá ọlọ́rẹ̀ ń bọ́rẹ̀ ló dífá fún kínníkínní jọ́ tí lọ́ọ̀rì bá wọn nájà wo níbọ ọwọ́ rẹ̀ dà. Omi sàn èèwẹ̀yìn wò, ó sùn làó fọ̀rọ̀ rẹ̀ sùn, ọgbọ́n ni ó gbọ̀rọ̀ rẹ̀ rò. Olóòfà ńláńlá kó lọ rí fa ọkọ tiẹ̀ wá fún èmi alẹ́ bí oṣù mo wí bẹ́ẹ̀. Sórí ọmọdébìnrin yìí, n ó ṣe iṣẹ́ kan fún un bí n bá pè lo iṣẹ́ òun pọ̀ tán, òòfà ó wà lọ fa ọkùnrin tí ó fẹ́ wá fún un. Àmọ́ bọ́kùnrin náà bá dé tán, á kó dì í mú dáadáa o, nítorí abẹ́ orò ni. Abẹ́ orò sì rè, aṣọ ò gbọ́dọ̀ kúrò lọ́rùn rẹ̀. Bó bá ti kú ó já sọnù nù. Gbogbo ọ̀nà tí yóò bá gbà tọkùnrin yóò fi ní bọ́ ní kó gbà o. Tó bá bọ́ lọ́wọ́ rẹ̀, ayé rẹ̀ bọ́ fọ́nù. Ẹ́ ajẹ́kógo rẹ̀ bómi lọ́nu.
Bàbá, ẹ wò, máa gbìyànjú gbogbo ipá mi pátápátá bí ò ṣe ní bọ́mọ mi lọ́wọ́.
Àó, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ibi tó gbé ń yọ ìpín, mo bá wọn ṣeun tẹ́gbẹ́ ṣe, ṣeun tẹ́gbẹ́ ṣe.
Ó sùn, mo wá fẹjọ́ mi sùn. Ọgbọ́ ò, ọgbọ́ ò, ìwọ ọgbọ́ ò, wá gbọ́rọ̀ tèmi Mopélọ́lá sí rere. Olófà ńlá, olófà ńlá, olófà ńlá o, wá lọ sí gbèrè òkun kó o lọ fa ọkọ tèmi Mopélọ́lá wá. Wá kọjá lọ sí gbèrè ọ̀sà kó o lọ fa ọkọ tèmi Mopélọ́lá wá. Wá lọ sórí mẹ́rin àgbáláyé pátá kó o lọ fa ọkọ mi wá fún mi. Kí n jèrè ọkọ mi, kí n níbùjókòó ayọ̀, kí n gbélé ọkọ ṣe rere tẹ́gbẹ́ mi ṣe, kí n má ṣe wálé ayé asán. Láti wákàtí ìlọ, kí kádàrá mi bẹ̀rẹ̀ sí ní bá gbogbo ohun tó bá wù mí lọ́kàn mu, kí n dẹ̀ níbùjókòó ayọ̀. Ìwọ ọgbọ́n ṣàánú mi o.
Wọ́n ní kinní yìí kinní yẹn ni oní pé ó lóko lóko lóko. Wọ́n ní kinní yìí kinní yẹn ni oní pé ó lódò lódò lódò. Ṣé tí o bá dé tán ilé náà ṣàló
Dákun ṣe mi. Ó yá. Ń nà pa lónìí.
Ó dákun Táyọ̀. Ẹ wọ́n fàyọ̀ wọn yàn, wọ́n fàyọ̀ wọn o.
Ẹ mọ̀jẹ̀ kanra mọ́ ọ̀tá yìí o, ó ti bá kanra dé ni.
Ọmọ kan ó jìyà o. Check up. Winner ooo, winner, winner ooo, winner. Bukola, you don win o, winner. Pátápátá you go win again o. Báwo?
Kí ni má kọ́wọ́ mi fún o.
Kí ló dé?
Kọ́ bá kọ́wọ́ fún o. Ẹlẹ́kẹta tó ń jẹ̀bi rè, ṣé o fẹ́ gbowó?
Mi ṣe ní gbowó. Bó bá jẹ́wọ́ ló jẹ mí lẹ́ẹ̀mẹ́wàá, ṣé ò ní gbowó rẹ̀?
Ẹ fẹ́ ṣù o, ẹ fẹ́ ṣù o.
Kí ni?
Ẹ fẹ́ ṣù o. Ẹ bá gbọ́.
Kí ni?
Wọ́n pààyàn sí.
Ó nà mí kọ́.
Bá gbowó mi. Wọ́n gbowó.
Wá gbà.
Kí ló dé?
Ẹ kalẹ̀.
Mo ní kí ló dé?
Kò sí nǹkan.
Kò sí nǹkan. Ó dá kí ló pariwo? Àbí ìmọ̀ pariwo yín kí tó débi?
À ń ṣe mi.
Àdùnní ló ń dá wàhálà lẹ̀.
Ńgbọ́ èwo Àdùnní Àdùnní ọ̀ǹda wàhálà lẹ̀ wàhálà kíni?
Bùkọ́lá jẹ́.
Bùkọ́lá ọjà jẹ etí àbímú ńjọ òun ọjà sí ọjà jẹ.
Ó jẹ owó ẹ̀.
Ọjọ́ wo ẹ kí mo wọlé ẹ̀yin ta tẹ́tẹ́ ẹ gàbí ẹ̀yin òbí ẹ̀ ń ta tẹ́tẹ́.
A fi ń ṣe.
Ẹ̀yin fi ṣe tẹ́tẹ́ tó tún ní owó nu lẹ́lẹ́ fi ṣe owó náà ìgbọ́dọ̀ wọ́n jẹ́ owó làìlà ẹ ẹ ilé ayé báyìí Ọlọ́run ọ̀mọ̀ tí dálẹ́bi o kábíyèsí rẹ̀ Ọlọ́run o kábíyèsí rẹ̀ o. Tọ́yẹ̀ pé ìgbò lẹ́yìn dábí yín sí tẹ́ ẹ̀ dàgbà lóòótọ́ Lẹ́fì máa jẹ́ wo lóòótọ́ Lẹ́fì máa jẹ ìwọ yìí bàbá àjẹbù lọ́rọ̀ bàtà lójoojúmọ́ àti yín wá báyìí báyìí sẹ́ẹ̀rí pé àìníṣẹ́ ń dà yín láàmú àìníṣẹ́ lọ́wọ́ ẹ̀ wá sí dáadáa kí níjó lẹ bá lótò lọ́dọ̀ ọjà àtàntà ẹ bá tẹ́tẹ́ lọ́wọ́ wá rí ni ẹ wo ẹgbẹ́ o ẹgbẹ́ o wọ́n sọ fún yín o bí mo ṣe ń wò yìí mo fún yín lọ́sẹ̀ kan ọ̀sẹ̀ kan péré kí kálukú wá tẹ́tẹ́ ọmọ sí ni ìwọ lọ́dọ̀ ṣe búrẹ́dì kan lọ́mọ nínú agolo ọgbọ́n ni wọ́n sọ wọ́ sórí wọ́ bọ́ọ̀bà lọ́mọ sí àgbàfọ́ ni tọ́lọ́mọ bá alágbàfọ́ fọ aṣọ tọ́lọ́mọ sásórí àpáta kí ẹ wọ́n lọ́dẹ̀ mọ̀ ṣe àfúrẹ́ ìfẹ́ ni ó. Ọgbà kẹ̀ ìwé ní ta tẹ́tẹ́ dáadáa bọ́ kú ẹ̀ ń ta tẹ́tẹ́ tẹ́tẹ́ tẹ́ ìbálẹ̀ wọ́n ti wá ìgangan ká máa ta. Ìwọ ló jẹ wò ya wọn lónìí ìwọ ló jẹ ya wọn.
It's a freestyle section. It's a freestyle section. Wọ́n lè dúpọ̀ jùsẹ̀, dúpọ̀ jùsẹ̀, dúpọ̀ jùsẹ̀. Àjàní o, Àjàní o, Àjàní o. Áfíríkà ní, Áfíríkà ní, Áfíríkà ní, Áfíríkà ní, Áfíríkà ní. Alongside the man, the man, the man.
Èyà ẹ tí rí nǹkan kan o.
Bínkì ọmọ ẹlẹ, kẹ́nìkì bínkì ọmọ ẹlẹ, mi kankan kankan Mr. Laija, Mr. Laija, Laija, Lafrika, kẹ́nìkì bínkì ọmọ ẹlẹ, oye sọgbẹ́gẹ́láńgá, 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 sọgbẹ́gẹ́láńgá.
DJ Master Dadu
Kọ́ńkọ́ńkọ́ńkọ́ àwọn yé, oya ẹ̀rù kú, yé,
DJ Master Dadu.
Any kind of food tẹ́ bá fẹ́ ó wà lẹ́yìn. But before then, a fẹ́ pe the celebrant láti wá sí dancing floor láti wá open ẹ̀. After then, so you can enjoy yourself, ẹ má worry. Any kind of drinks ẹ bá need, just ask, just ask. Just go there and order, right? For yourself.
Gògé wa ó lè gògé lọ.
So with clapping and standing ovation, let me welcome the celebrant, Mr. Wale.
I wonder why you the carry up and maybe you wanna
If you say let's go, I'ma say
Alẹ́ rẹ bẹ́ẹ̀ la wà. Ẹ wo, ẹ free free. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo fẹ́ kí everybody feel free. Enjoy yourself. Kò sí kámẹ́rà ń bí. Ẹ notice pé kò sẹ́ni kankan tó ń fi phone gangan take any pics. Àmọ̀mọ́ ṣe ni.
Ẹ má
Kò sẹ́ni tó máa délé tó máa lọ fẹjọ́ yín sùn anybody. Kò sẹ́ni tó máa lọ sọ fún any boyfriend.
On me. On me, everything, everything, everything. On me.
Yes.
Ah!
Gbogbo nǹkan kí nǹkan tẹ bá wá need.
Swear, man.
Gbogbo nǹkan kí nǹkan tẹ bá wá need to the bar to buy drinks. Gbogbo everything bọ̀, soup ń bọ̀, salad, anything, fried rice, everything ti wà ńlẹ̀.
Everything. Name it.
Yes, but before then, láti add fun sí ẹni.
All on me.
Ẹ máa sáré ṣe nǹkan kékeré kan fún celebrant. Wàhálà wàá wò round.
Omi. Okay.
Wàá pick just one lady.
One.
Yeah. No. Just one. No, one.
To be greedy
Normal, normal. But now, later ó lè jẹ́ bẹ́ẹ̀. One sixteen, one, please. Yeah, just go round and pick one.
Ah! Soje.
Yeah.
Báyìí máa ṣe yẹn.
What was this rubbish? Give me my money. Give me my money.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe?
Kí ni gbogbo iléeṣẹ́ mi tó mú ọ wá lélẹ̀?
Just take it. No. Ibo la ti rọ ọmọ òṣì yẹn lọ? Ṣé bàbá tí wàá jẹ́ ni?
Ẹjọ́ kò ń ṣọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ wà ní má. Where did you get the girl from? Kí ló ṣe tó ṣe bí àsì bẹ́ẹ̀ yẹn náà?
Wait, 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 everybody, ẹ má worry, ẹ má call the phone. Please, please, please. Sorry, sorry. DJ, please, DJ, please. Wàhálà sọ. Àwọn owó frame. Owó wíwà máa ń try wọn àfi bí imported.
Kò bàjẹ́ o.
Ọmọ wọn ti price ẹ̀ bàtà. Gbọ́dọ̀ rà lórí.
Wow.
Nice job, nice job.
Mo like cut ẹ̀.
Oh, nice one.
Tó bá ṣàkíyèsí wa ló kò tí ì gbẹ.
Sorry, but nice one.
Nice one. Ah ah. Ìyàwó mi lórí yẹn ló
Eléyìí. Ẹ́
Orí ló bẹ̀rẹ̀.
Màá ra ilé báyìí price ẹ̀ ga.
Ewo Ó like.
Ilé, yeah. Yeah.
Mo like mo ikọ̀.
Pàdé ẹ̀, kí ló dé? Ó dọ̀nà.
Omi, orí fẹ́ fọ́ ọ. Orí bá kan lára mi ọmọ. Ṣe ló dà pé gbogbo ayé kan wà léjìká mi, I swear.
No, honestly, bóyá máa rí ni at first. Sórí at the end, fún ni brother Mike ntọ́ ẹ̀ wàá enjoy ara ẹ̀ wò tó bá délé, wàá báyàwó, wàá bọ́mọ, wàá bá oúnjẹ, wàá máa fresh sí.
Jí, kí ló ń sọ báyìí? Gbọ́ nǹkan téèyàn sọ jáde lẹ́nu. Ó ní ká ní pé òun mọ̀ wípé bó ṣe máa rí lélẹ̀, òun ò ní ṣe, òun ò ní ṣòpò yá díẹ̀. Ah, dúnà, ṣé ẹ rò pé mi gọ̀ ni? Ah, ṣé o mọ̀ pé wàhálà lọ́rọ̀ obìnrin o? Àwọn ìyàwó mi, ó ti rí wọn.
So kí ni mo ń bá káàkiri?
Wọ́n ní kinní kinní ẹni olóńloko, kinní kinní ẹni olóńlodò jọ tó bá dé sóní bá. Ṣẹ́ṣin inú ìwé ni ẹni wá gbé pákó kan sílẹ̀, ẹni tó gbé gọkò lórí.
Sọ di puzzle ní orí. Lónà, kí ló dé tó bá ń ṣe bí ẹni tó yà yóò yí báyìí? Ṣé wọn pọkùnrin tí ò bá níyàwó ńlẹ̀ kò sí respect fún ra wọn?
Yeah.
Bẹ́ẹ̀ lobìnrin tí ò lọ́kọ ńlẹ̀ náà, same thing goes for that. Wá náà, ó ń feel bákan ni tó bá súnmọ́ obìnrin.
Ọ̀rọ̀ tẹ́mi kàn rí ni pé bóyá fadá lọ rẹwà. No, no, jẹ́ ká ṣe kinní kan. Bóyá kò lè bá obìnrin sọ̀rọ̀ ká kó arrange fún náà.
Ṣọ́ ìpínlẹ̀ yẹn.
Sọjí, Sọjí, èló ni o fẹ́ san?
Èló ló fẹ́ tà?
Ẹ bó ṣe wà yẹn.
Ṣé wàá lè o lè fẹ́ tà á náà lẹ́nu?
15,000.
Ẹ wọ́n mọ̀, ó kọ́ ṣẹlẹ̀,
Yọ 500 kúrò. Ẹ ó yẹ wọn tó ń pè ní sí.
Ya fún Ya fún 10, máa fún ẹ 10.
Olóko jẹ́ yìí ni o.
Òní ẹ̀rọ àfẹ́tì àlọ́ náà.
Ẹ dákun, ẹ má jà dúró báyìí, ẹ jẹ́ àtẹ̀lé wọn, wọ́n sì máa jó ní iwájú lọ́hùn o. Ó yá, ó yá, ó yá, ẹ já lọ.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá tẹ̀lé wọn lọ bo. Kí ló dé tó jó kìntìn báyìí? Ọjọ́ òun náà ṣẹ̀ṣẹ̀ bú wa pé àníṣe lápá, ẹ máa tún fà gbàràgbàrà ẹ lọ máa fi jójú ẹlẹ́yà jàkàràkà jẹun ẹni ní láàrin ìlú.
Ẹ ó dáa náà, ṣé bí wọ́n sọ nínú àbáyé pé àníṣe. Ṣé tá a bá ń tẹ̀lé wọn, iṣẹ́ kọ̀ọ̀hún, ẹ jẹ́ àlọ́ jẹ̀rẹ̀ ká lọ́mọ jó. Ẹ dákun, kí ni ọ̀rọ̀ ìtìjú nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí? Ṣé o mọ̀ wípé ọ̀dájú ló bí owó, ìtìjú ló bí gbèsè? Bó ti rí wọn tó ń jó gidigidi òun, ṣé ìwọ mọ̀ wípé ọ̀rọ̀ owó ni? Ṣé bá ọ̀rọ̀ owó náà là ń sọ tó wà nílẹ̀ yìí?
Kí lẹ̀ ń sọ yìí? Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n o, owó tí wọ́n máa pa lójúmọ́ kì í sówó kékeré o. Ẹja darapọ̀ mọ́ wọn, kò sí nǹkan tó fi ń ṣèèyàn. Ká ló máa kúrú bọ́ọ̀dì.
Gbogbo yín kò sùn ẹ̀kọ́ rí síbi kan náà, kí ló dé báyìí?
Òdenu o, òdenu. Ẹja dákun, ẹja lọ. Ọmọlé wọn, àjọ lọ ni. Èmi ọmọ tẹ̀lé wọn jọ kí.
Ọmọ, life married man ó yí gan. Tell you, ọ̀nà tó bá rí láàárọ̀ ọjọ́ kejì báyìí, ìyàwó mi kan kẹjọ ló bẹ̀rẹ̀ sí ló kẹjọ ló rọ pé dandan dandan ìwọ ò máa wà responsible ṣáà ni. Ah, mo ń ṣe lórí nǹkan náà sọ yìí náà ló dẹ̀ ti fa gbogbo. I swear. Ah, èmi fẹ́ bọ́ Ọlọ́run Mi sọ fún ẹ.
Ọ̀rẹ́, mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run, èmi náà máa fún ẹ ní irú story tó ń fún mi.
Tí ẹ ṣe kíá, mo máa ń wọ́ọ̀rì ẹ̀ nù. Ẹ yẹ kàn dàgbò tiẹ̀. O òṣù ja ọ̀rọ̀ yẹn rárá, ọkàn ṣáà ń ṣe bó ṣe wọ̀ ẹ́.
Ojú tẹ̀ tí ń tì mí, ẹlòmíràn sọ pé kòbó ni mí.
Òkú náà ṣì ń pè é. Wọ́n sì máa pè é ní. Má jẹ́ kí n tiẹ̀ sọ. Alfa Sọjí ń kọ̀.
Ṣé bí èèyàn bíi tiẹ̀ náà ni ọmọ ọkùnrin àwọn kò gbà bí kan kó tó wá sí.
Fọláṣadé, ẹ òwe yẹn, ó rántí àwọn guys yẹn?
Bọ̀bọ̀ bá chief yẹn nìyẹn.
Yes, ohun kókó nìyẹn tí mo gbá ojú ẹ̀ ní báchì fún jọ ìhun nínú àwọn.
Wo bójú ẹ kúrò ń bẹ, tó bá dé wà comfortable bí, jẹ́ ká máa lọ.
Ṣadé, o ní láti sọ̀rọ̀ báyẹn náà. Opportunity lè fún mi, jẹ́ kí n lọ síbẹ̀ yẹn sí, kí n lọ tọrọ apology lọ́wọ́ wọn. Yes, èmi náà ṣàtìmọ̀ kókò tí mo ṣe ń jọ yẹn ò dáa.
Tó bá ti ní kó fẹ́ lọ apologize, máa lọ.
Okay, let's go together, please.
Ó yá.
Wà ní kí ni problem ìwọ náà kò sí ẹ̀ láì kó ti bá kàn ṣe.
Hello.
Ẹ jókòó, ẹ jẹ́ ká ṣe fàájì.
Okay.
No, actually, òun ló fẹ́ bá yín sọ̀rọ̀.
Èmi ni mo fẹ́ rí yín. Ẹ rántí ojú mi ni.
Ẹ má bínú, ó dà pé mo mọ fèsì bọ̀, mi ò rántí mọ́.
Ní báchì
Ẹ ní báàchì mi lọ́jọ́ yẹn ẹ tí mo ṣe mistake gbá yín lójú.
Múyìwá, fọ́kà yìí rèé.
Sister, ẹ ò ṣe mistake. Ẹ dìídì gbá ọ̀rẹ́ mi lójú ni.
Mi ti ẹ̀ dojú ẹ̀ mọ̀ mọ́ ṣá.
Ẹ má bínú, ẹ wò lọ́jọ́ yẹn mood mi ò dáa ni.
Ó sì mood wo ni? Ẹ báwo ni wọ́n ṣe jẹ́ sí?
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ lẹ́yìn méjì ẹ̀dẹ̀ kí n bára yín sọ̀rọ̀.
Àánú ní ọjọ́ yẹn náà láyé gbogbo àwọn àtàjọ́ rẹ̀ láti sọ fún pé nǹkan tó ṣe ò dáa.
But sister, ẹ ò ṣe mistake gbọ́ ọ̀rẹ́ mi létí o. Ẹ dìídì gbá létí gangan straight ni. Ṣé mo tó bá yẹ pọ́kùnrin ló dán rẹ̀ wọ́jọ́ yẹn, ẹ mọ ibi tí ó máa wá ń sìn. Ah, ẹ kàn disgrace ẹni tó ń ṣe nǹkan, kò yẹ yín, kò dáa o.
Nítorí ẹ̀ náà ló ṣe ní pé òun fẹ́ apologize.
Ẹ bí mo ṣe rí yín, mo ní kí n dìde kí n wá bẹ̀ yín. Ẹ má bínú.
Wọ́n yín bínú jàre ní àwọn.
Ẹ má rí ẹ ṣe má bínú, kí lórúkọ yín?
Ẹ Mopélọ́lá lórúkọ mi.
Mopélọ́lá, ẹ̀yin kọ́?
Fọláṣadé lórúkọ tèmi.
Orúkọ yín méjèèjì náà gan. Ẹ máa bọ̀ ń bì í, ẹ wá jókòó pẹ̀lú wa àbí?
Ah, mind.
Ẹ ṣé gan, thank you for accepting our apology.
Na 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 you know. Ayé lè ní kó lọ pẹ́ kó lọ yá, wọ́n tún lè ní kó lọ yá kó lọ pẹ́. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀.
Shady or the single, my baby, my love, would you be my love? Yeah. I am me, my team ṣeré, 'cause the way that I feel, no be kékeré. You make me smile, make me laugh, oh my babe. You make me dance, do me right, oh my love. Baby, baby, I don't know what you do to me. Ooh, oh, baby, baby, I don't know how to live without you. Ooh, kí ló dé o? I just want to say, 'cause your love they make me mad, your love they make me Just want to sing, 'cause your love they make me mad, God, your love they make me sing. Oh, you're always on my mind, every day, every night, you're all I see. My love, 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 my love.
Wow! Irọ́ ni o. Báwo ló ṣe ṣe?
Ayé lè ní kó lọ pẹ́ kó lọ yá, wọ́n tún lè ní kó lọ yá kó lọ pẹ́. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, kàn mí ní ṣe. Nana nǹkan mi ni o. Ẹ má bàa dùn.
Ẹni ọlọ́dẹ náà kò ní délé wí nítorí rẹ̀ adébẹ̀ yìí ó pé kẹ má ní mọ̀ ó léwu. Ẹni ọlọ́dẹ náà kò ní délé wí nítorí rẹ̀ adébẹ̀ yìí ó
Ẹni ọlọ́dẹ náà kò lè délé wí nítorí rẹ̀ mo ṣe bẹ̀ ọ́ o. Bàbá ọlọ́dẹ jọ dákun mọ́nà mi o, jọ̀wọ́ mo ń bẹ̀ ọ́ o. Gbọ́!
Ẹ kọjọ ẹ pa ẹ pa mi ẹ pa mi jáde.
Ọmọ wo nu?
Àwọn sọ̀rọ̀ pọ̀ nítorí irú ni. Ṣé tẹ́mi ń kọ́ ló ń kọ́ ni?
Kí lọkọ kí n mọ kọ?
Ṣé ẹ rí i pé orin tẹ́mi ń kọ ó ní ìtumọ̀, ó sì ní mẹ́sẹ̀gì fáwọn aráàlú ni.
Kí lọ kọ tí ò kọ tí ò kọ dáadáa?
Ọ̀yà ńlẹ́nu.
Ṣé èèyàn fi làákàyè gbórin ni? Wọ́n ní kọrin kọrin kéèyàn tó lè kọrin gidi, ìrònú ẹ̀ láti yéèyàn yékéyéké. Ọkọ̀ máa lanu orin ọmọ jáde ẹ̀ ní mọ mẹ́sẹ̀gì tẹ́ mọ fáwọn èèyàn ń gbòòrò.
Ẹ alábẹ̀lá wọn ètò kan sí òmò ọpọlọ dání.
Mo ní ẹni ọlọ́dẹ náà kò ní délé wí nítorí rẹ̀ la fi bẹ̀yìn o wípé kẹ má rìn ru o, ó léwu.
Ẹ ọya kọ tiẹ̀.
O ṣeun. Mo wá ní ẹni ọlọ́dẹ náà o kò ní délé wí o pé nítorí rẹ̀ mo ṣe bẹ̀ ọ́ pé bàbá ọlọ́dẹ o dákun mọ́nà mi o, jọ̀wọ́ mọ̀ ń bẹ̀ o sí ẹni ọlọ́dẹ mú kò ní bẹ̀ ọdẹ.
Ìwọ náà gbọ́ kàtìkàtì tó nǹkan lẹ́nu.
Ọmọ ọ̀la ìwọ lọmọ kiri mi tó jẹ́ káwọn kiri yìí ò mọ̀ bí mo ti jẹ́ láti ibi tí mo ti wá lọ́hùn.
Lónà ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni.
Kí ni tọ́ rí?
Ẹ kí ló mọ sọ fún ọ pé ọwọ́ inú bí o ti wà lọ́kọ́ mọ́ fi wẹ́yìn.
Èmi lọ́wọ́ ọ̀nù.
Àlọ́ ọ̀tún sẹ́kọ́ ni nbí ọdẹ yìí ọ̀tún sẹ́kọ́ ni.
Èmi ọ̀tún sẹ́kọ́.
Jẹ́ wá sọ fún ọ. Wọ́n lé ní abálábàǹbà bẹ́ẹ̀ ni abáwájú tó máa bẹ́ẹ̀ nílé fún ni ètò òun wọ̀ yìí ojú ọlọ́ o.
Sẹ́lẹ̀ yọ̀rọ̀ mi ń di iṣẹ́ eré, iṣẹ́ eré yìí máa ní. Tí mo ru òkété, tí mo ru òkété, tí mo lu àkùbá, tí mo lu àkùbá, tí mo jó kábàlẹ̀.
Torí bí gangan ni ẹ ń pè ní Fẹsẹ̀lú Entertainment.
Ẹ come again.
Fẹsẹ̀lú Entertainment.
Kì í sí fẹsẹ̀lú o, fẹsẹ̀lú.
Fẹsẹ̀ entertainment.
Ẹ mọ̀ ṣeré.
Orí ibu rẹ̀ lọ ìwọ bẹ̀rẹ̀ orin oje.
Ẹ mọ̀ ṣeré bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀.
Ẹni ọlọ́dẹ náà kò ní délé wí nítorí rẹ̀.
Ayé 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 kí ló dé? Ta lẹ fẹ́ rí? Kí lẹ fẹ́? Ta lẹ béèrè?
Ẹ̀dùn náà Táwọn ẹni ẹlẹ́ni ń kọjá lọ.
Kí lẹ fẹ́ rà? Wọn kọjá lọ, wọn kọjá lọ, wọn sì lè yà ni.
Ẹ farabalẹ̀, kí lẹ fẹ́ o?
Àwa náà fẹ́ darapọ̀ mọ́ yín ká mọ bọ́ yín jó náà ni.
Bẹ́ẹ̀ni. Àyìn wọn ò lè, bó bá ṣe pé yìí ni ẹ ti sọ, ẹ ti bọ́ sí.
Ọmọ bẹ́ẹ̀ sá ó lọ sí.
Tí ẹ̀ dùn náà sórí ibu ń yọ ọ lẹ́nu ni. Bó bá jẹ́ pé ládùúgbò yín lọ́hùn-ún ọwọ́ ọ̀nù ni tí wọn ò sì ń gba kọ́bọ̀ kí wọ́n tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ ebi bí ọwọ́ yóò mọ̀ ipá wà ṣiṣẹ́ àjìyà fún ni. Ẹ wo, ẹ má dá lóhùn o, ẹ sanwó.
Ẹ ra fọ́ọ̀mù 1,000 orí kọ̀ọ̀kan.
Tanzia.
Ẹ dákun, bí ẹ mélòó la lè san 1,000?
Ẹ dákun, ṣé ẹjọ́ wa ni?
Gbogbo wa náà jọ wà ní.
Èyí ṣe wá bọ́ sọ́wọ́ ẹ̀yìn bá ẹ wo ẹjẹ́ àgbà pẹ́yìn ti sanwó. Ọlọ́run ẹ ti sanwó, ẹ tó ti lówó ọkọ̀ tẹ́ wọ̀ lọlé.
Ọ sanwó rẹ̀, má jẹ́ láìfi rẹ̀ o. N kò bọ́ ọjà rí, má jẹ́ ń bọ́ ọjà, má jẹ́ kéṣù olórí ibu yìí, má jẹ́ ọ̀ràn o. Sórí yìí ọ gbọ́wọ́ rẹ̀ kó ń bẹ̀, èmi ọ sanwó rẹ̀, ọ wàá mú ọwọ́ rẹ̀ o, ọ mú lọ báyìí.
Láìláì owó yàjẹ́ méjì tá a san ni màá wàhálà màá tún san kẹta bóyá kó mọ múra kẹrin.
Ọmọ yìí, kí ló wí fún kí ló wí?
Ẹ dákun, èmi náà lò lọ ṣe é sanwó tèmi náà.
Kọlọkọlọ.
N ò lè ṣe, n ò lè ṣe, n ò lè ṣe, n ò lè ṣe, n ò lè ṣe. Ṣé ẹ̀rọ ọmọ yìí ń bò ti dé?
Ọ̀rọ̀ tó sọ ní ìsìn mo wá rí i pé abẹ́yìn funfun lábẹ́ ẹnu ni.
Ọmọ yìí eyín rẹ̀ funfun bó ṣe ń wo eyín ẹ̀ jẹrà jù. Ìwọ tó rí tó ń sọ tó ń jẹ́rìí sí tó bá dijọ́ gbé àlìkámọ̀ sọ lè jẹ́rìí sí.
Ebe mi mọ láṣẹ àti gbèyàn wọlé ọ̀dà àfẹ́yìn ẹ̀ mọ́ lọ.
Mọ̀sẹ̀ mọ̀sẹ̀ kọ̀dà ọ léwu gidi.
Ẹni tí bá ti sọ lẹ tẹ̀lé.
Àwọn sáìdè ní ọmọ wọn gbọ́dọ̀ lọ.
Ẹ wò, ẹ wò, ṣé gbogbo eléyìí àti wọn ju 1,000 lọ ni.
Wo àwọn ọmọ yẹn jẹ́ ń ta tó ń ju o, àti eléyìí àti eléyìí, àwọn yẹn jẹ́ ń kólé lọ́jà o, kọ̀ọ̀kan wá o, kọ̀ọ̀kan wá iye tá a bá ní kẹ́ mú wa ní kẹ́ mú wa o.
Ó dáa, ṣé ọjọ́ tá a bá ti sanwó ọjọ́ òun ládàra yín?
Àmọ́ èmi ní ìbéèrè kan tí ń bi yín. Ẹ dákun, èló lẹ́ẹ̀ máa fún wa bá a bá tẹ̀lé yín lọ òde?
Gbogbo nǹkan tí ẹ lówó lọ́dọ̀ ti yín ni, kí ló dé? Ara àbò lẹni tẹ́ tó mú wá tẹ́ tó wà láàrin yìí. Gbogbo owó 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 ẹ láìkí owó láti bàtẹ́ ti yọ ọlọ́ọ̀kan báyìí ni mo ti máàkì ojú yín pé ẹ láìkí owó.
Ó mọ̀ sí o, tọ́ ọ bá mọ ẹgbẹ́ tíátà níta àti forí wì èèwé tó wò yìí orí ẹ̀ tó pa òun kò déédéé pa o, iṣu àtẹ̀gẹ́ lè pa o.
Àmọ́ iye àwọn ọ̀gá eléré la rú nǹkan tẹ̀lé lẹ́yìn bí àwọn Bello, bí àwọn kíní, àwọn Jídé Kọ̀sọ́kọ́ tá rú nǹkan tẹ̀lé lẹ́yìn, ṣé gbogbo ẹ̀ náà ń ta àbálò àbábọ̀ náà kọ́ yìí.
Ẹ wo, ẹ wá gbọ́ o, iyún nìkan kọ́ o, bẹ́ẹ̀ bá tún sọ 1,000 tá à ń sọ yìí, á tún ṣàlẹ́ǹjì yín wò lọ́ba tán.
Ẹ mọ̀ tí ẹ̀já ṣàlẹ́ǹjì wọn nìkan ká tó sọ Ọlọ́run ṣògo fún wọn, so ti yé yín, ká bẹ̀rẹ̀ láti bẹ̀rù, ká wá wò bóyá ẹ mọ̀ sí eré sí abẹ́ mọ̀ sí, bóyá ká wò àkọsẹ̀jẹ̀ ayé yín láti bẹ̀rù.
Ẹ tó bá rí bẹ́ẹ̀, ìwọ èmi ló kọ rẹ.
Èmi Àdùnní ni.
Àdùnní kúkúrú bíi ikú.
Àdùnní o, Àdùnní owó, Àdùnní o, Àdùnní pàtàkì, oníjà rẹ̀rẹ̀ kólékólé, abòkè àyà gélémọ̀ gélémọ̀. Àdùnní o.
Ó dẹ̀ wà ókè o.
Mr. Muyiwa, ó dàbí ẹni wípé ẹ understand nǹkan tá à ń sọ.
Mo understand yín dáadáa. Ẹni wípé symbol tí a lè fi sọ̀rọ̀ nípa African culture, a dẹ̀ sọ̀rọ̀ nípa irun dídì, ìlà kíkọ àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo dẹ̀ choose irun dídì níta jọ sọ̀rọ̀ fóònù yẹn.
As an African man, gẹ́gẹ́ bí company tí àwa bá ṣiṣẹ́, ẹ wò, ṣe rí irú nǹkan tí ẹ ṣe yìí ń sìn, kì í ṣe wípé ẹ get rárá. Ẹ̀yin náà sìn, ẹ wò, ẹ wo rúmà yìí sìn now, ó di ṣùkú. Kí wá lóde tí rúmà yìí tí ẹ lè jẹ́ kó bí sí àmì kó ní ọmọ kékeré kan ní iwájú kó máa wá di bí pàtẹ́wọ́ fún nǹkan tá à ń sọ pa ẹ̀ nìyẹn.
Ẹ á jẹ́ pé bí a ẹ ò explain fún mi dáadáa nìyẹn o, because ah mélòó gbà mélòó máa sáré yà ẹ. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má worry, ẹ kàn fún mi ní ọ̀sẹ̀ kan, màá sáré parẹ́.
Mr. Muyiwa, ẹ mọ nǹkan tá a sọ fọ̀gá wa lọ́fíìsì ni. A sọ fún wọn pé ayẹ ti parí ẹ̀, kò sí time now. Ẹ mọ nǹkan tá a máa ṣe fún yín. A fún yín di Wednesday. Ṣẹ́rí tọ̀gá wa, a máa máa defend ní tabadọ́ ọ́fíìsì.
Ẹ má worry, kò sí problem. Yorùbá sọ pé tí igi bá wó lugi, tòkè la máa kọ́kọ́ yàn. Eléyìí sìn ìgbẹ́mu ní ó ju gbogbo iṣẹ́ tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ, máa pa gbogbo yẹn ti fúlẹ̀.
Ọlọ́run á fún yín ṣe kí ẹ̀yin náà kẹ́ wá make it snappy. Ọlọ́run nígbàjẹ́ lẹ́nu ẹjọ́ nítorí tọ́lọ́run.
Ọlọ́run nígbàjẹ́ lẹ́nu gbogbo wa, iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀ sínsìnsìn.
Tẹ́ni tẹ́ni tẹ̀kísà tàtàn oh yeah. Tẹ́ni tẹ́ni tẹ̀kísà tàtàn oh yeah. Nǹkan mi ni ẹ má bà ń dùn.
Olúmúyìwá, Olúmúyìwá, Olúmúyìwá ọmọ Àbẹ̀bí, tẹjú mọ́ mi, tẹjú mọ́ mi kó wò mí re.
Ó ní pé kí n kọjú sí ẹ kí n wò ẹ́ rè, àmọ́ ẹ̀yìn ló kọ sí mi.
Ayé lè ní kó lọ pẹ́ kó lọ yá, wọ́n tún lè ní kó lọ yá kó lọ pẹ́. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, kàn mí ní ṣe.
Tẹjú mọ́ mi.
Nana nǹkan mi ni o. Ẹ má bá dùn ẹnì kan bá kò bá má kò má bá yín. Nana.
Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ọba tó mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo, kò ṣeun tì ní orúkọ rẹ. Àlá tí ọmọ rẹ lá, torí pé ọba tó sọ ìtumọ̀ àlá fún Jósẹ́fù nígbà wọn ni àlá tí ọmọ rẹ lá, Ọlọ́run fi òye rẹ̀ yí ọmọ rẹ.
Àmín.
Wá fi ìtumọ̀ àlá yìí yí ọmọ rẹ.
Àmín Jésù.
Fi ìtumọ̀ àlá yìí yí ọmọ rẹ.
Àmín Jésù.
Má fi wá sílẹ̀, má kọ̀ wá sílẹ̀. Gbogbo ohun tó ṣókùnkùn bírímù bírímù, Olúwa tàn mọ́lẹ̀ sí ní ìparí ohun gbogbo, jẹ́ ká lè wá yìn ọ́ lógo. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Broda Múyìwá.
Yes, sir.
Àlá tí ẹ sọ pé ẹ lá kì í ṣàlá lásán. Ẹ láti kún fún àdúrà kitikiti kí Ọlọ́run kó túbọ̀ fi òye rẹ̀ yé yín lórí àlá yìí.
Okay, sir.
Arábìnrin tí ẹ sọ pé ẹ rí yìí, ìyàwó yín láti ọ̀run ni. Ayọ̀ ọjọ́ alẹ́ ń sìn ní pẹ̀lú. Ẹ láti kún fún àdúrà kitikiti, àti wípé ìgbàkúgbà tí ẹ bá ti tún lárò àlá yìí, ẹ rí wípé gbogbo ohun tí ẹ bá rí kó wà ní àkọsílẹ̀.
Okay. Mo tiẹ̀ ya ìwọ̀nba ètè tí mo rí yẹn, mo draw ẹ̀ sílẹ̀. Ẹni tí mo rí yẹn kò jọ mo pé ìyàwó àfẹ́sọ́nà mi, àbí bóyá ó dẹ̀ gbà wọ ẹlòmíì wọ̀ tó rójójú àlá ní ṣá.
Mi ò lè sọ pé mo pé ni, mi ò lè sọ pé mo pé kọ́, ṣùgbọ́n ẹ kún fún àdúrà kitikiti, Ọlọ́run á sì fi òye rẹ̀ yé yín. Àlàáfíà.
Ẹ ṣé, pásítọ̀. Ọlọ́run ní fẹ́ iná sílẹ̀ sá. Ẹ ṣé sá. Ẹ ṣé sá. Thank you, sir.
Báwo ni? Báwo ni? Mo ní kí sáré arrange àwọn kan ní room mi ni. Báwo ni?
No problem.
But Múyìwá, mi láì bí fèsì ẹ̀ṣẹ̀ bí náà. You look dull.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Kò sí problem.
O ṣọ́ pé kò sí nǹkan kan?
Yeah.
Okay. Múyìwá, mo tiẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ̀ sọ. Ẹ daddy ní kí n sọ fún ẹ pé kó yọjú sáwọn, pé àwọn ní àwọn ọ̀rọ̀ kan táwọn fẹ́ bá ẹ sọ. Èmi wá wò pé instead tó máa fi lọ síbẹ̀ kòkòrò lọ yọjú sí wọn lásán, bí a kò fi yẹn arrange fún introduction wa. Ká ṣe papọ̀ lẹ́ẹ̀kan náà, àbí? So wọn náà dẹ̀ pé mummy wa ṣàlàyé fún wọn. Èmi àti àdẹ̀jọ conclude, wàá lè pe daddy láti sọ pé ìjọba ìlà máa ṣe, àbí kí ló rò?
Kò ṣe ronú yẹn náà dá.
Okay. Yeah, kò sí.
Kí n tún yá mi sí.
Múyìwá, lips mi nìkan ló yá.
Ẹ only reason. Yeah. Mo pé mo fẹ́ máa lọ.
Múyìwá, just like that. Ó dé ìsìn, ó tiẹ̀ ní pé fẹ́ bá mi ṣeré, fẹ́ bá mi ṣe ní tinú ilé. At least mo sọ wọn kan fún ẹ, ó bọ́dà láti fún mi lésì. Kí ló ń ṣẹlẹ̀?
Má bínú, mo fẹ́ sáré délé sí i. Mo Feel like kí wọ́n lé.
Ok, jẹ́ kí n kú gbé báàgì mi.
Ẹ wá máa rìn máa bọ̀dá, èmi nìkan ni. Ẹ mo fẹ́ sáré ṣe composition kan. Mi dẹ̀ fẹ́ kí anything disturb me.
Ṣé mi wá ní anything ni?
Màá rí ẹ later, máa rìn.
Mú ìwà! Mú ìwà!
Tẹ́ni tẹ́ni tẹ́kísà tàtàn yeah. Tẹ́ni tẹ́ni tẹ́kísà tàtàn yeah. Nǹkan mi ni ẹ má bàdú. Ẹnìkan ò bá yéméyémé tòmí, ẹ má bàdú. Nǹkan mi ni ó, ẹ má bàdú ó. Ẹnì kan ò bá yéméyémé tòmí, ẹ má bàdú.
Ètè yóò jọra wọn rárá. Ètè ta ló lè jẹ́ yẹn?
Tẹ́ni tẹ́ni tẹ́kísà tàtàn nǹkan mi ni ó.
Ọlọ́run ọ̀gá ògo, jọ̀wọ́ bá mi tàn mọ́lẹ̀ sí àlá tí mo lá yìí.
Ẹ má bàdú. Èmi ló ṣe. Àó, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ibi tó gbé yọ ìpín, mo bá wọn ṣeun tẹ́gbẹ́ ṣe, ṣeun tẹ́gbẹ́ ṣe. Ààrẹ, kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Kí ló tó ń ṣe báyìí náà? Ó ṣàní nǹkan tí mo bá ẹ sọ, ó tiẹ̀ ní pé kó jókòó kó fún mi lésì ẹ̀. Ó kàn fún mi ṣiṣẹ́ lé látàárọ̀ ni.
Mo pé but ó kì í ṣàjẹ́ obìnrin náà. Ah, ó ti bá mi sọ̀rọ̀ lóòótọ́, mo dẹ̀ máa ń fún ẹ lésì tí n bá ṣe nǹkan tí mò ń ṣe tán. Yorùbá sọ wípé yára láti gbọ́rọ̀ àmọ́ lọ́ra láti fèsì. Ẹ jẹ́ kí n sáré dáná tí mò ń dá tán ká wá sọ ṣó ti gbọ́.
Ọkùnrin ló ń ṣọlá. Àwọn òbí mi kàn ní pé kó wá yọjú sáwọn lásán ni. Wọn ṣáà ní pé kó gbé nǹkan dáná wá. Just mọ̀ mi mọ̀ ẹ́ lásán ni, please.
Mo ti gbọ́. Èmi náà mọ̀ pé mọ̀ mi mọ̀ ẹ́ lásán náà sọ. Mo dẹ̀ ti bá màmí sọ̀rọ̀. Wọ́n ti sọ pé àwọn máa fún mi ní date tí ó mọ̀ wọ́n máa ń lọ síbì kan, máa ń dé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Màá bá wọn sọ máa rí kó tó travel lélẹ̀, àwọn bá ṣe máa ṣe.
Ilé náà ṣà ló ń padà bọ̀ wá.
Ìyẹn tí mo jíjọ náà.
Àníṣe tí o bá dé.
Múyìwá.
Ilé náà ṣà ló ń padà bọ̀ wá ní.
Múyìwá. Ṣadé, Ṣadé, ìrònú di méjì fún agbo omi sẹ́nu fẹ́nu. Iná ò gbọ́dọ̀ kú, bẹ́ẹ̀ dẹ̀ ni omi ò gbọ́dọ̀ jó dànù. Ó ṣàrántí nǹkan tí bàbá bá wa sọ lọ́jọ́ yẹn. Ọ̀rẹ́ mi, Múyìwá náà máa tún ti bẹ̀rẹ̀ tiẹ̀. Bó ṣe ń ṣe ọ̀rẹ́ ò tiẹ̀ yé mi. Tí n bá bẹ̀rẹ̀ pé kí ló ṣe, kò ní dá mi lóhùn. Gbogbo nǹkan ṣáà ti change. In fact gan, mo tún ti bá sọ̀rọ̀ introduction, kò sọ kankan fún mi.
Ẹ kí ló wá sọ gangan?
Ọ̀rẹ́ mi, kò má rí nǹkan kan sọ o. Ṣé kò ṣe pórí mi tún ti fẹ́ burú báyìí?
Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, orí bí burú bí báwo? Nǹkan tí èèyàn bá fẹ́ lèèyàn ń pè mọ́ rẹ̀. Orí ẹ̀ ò ní burú. Tí gbogbo nǹkan bá ta kókó báyìí, ó níbi téèyàn tún máa tọ̀, ó ṣáà níbi tá a sá lọ tẹ́lẹ̀. Kí a padà sọ́dọ̀ bàbá ká lọ fi tó wọn létí kí gbogbo ẹ̀ tó yíwọ́ pátá.
Ọ̀rẹ́ mi, ìyẹn á better o. Mo fi Ọlọ́run bàbá nítorí pé gbogbo ẹ ti sú mi jọ nítorí Ọlọ́run.
Má jẹ́ kó sú ẹ, gbogbo ẹ̀ máa níyànjú. Ìwọ ṣáà fọkàn balẹ̀, ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn?
Ó ti tán.
Lóde wàá gbére ẹlẹ́mìí gbóná sókè tí mo rò pé nǹkan bàǹbà kan ló ṣẹlẹ̀. Ṣèbí mú ìwá ṣì wà lákàtà ẹ̀. Wó jọ lọ fẹ́mi kan tútù kì í fi pòǹgbẹ.
Ọmọ èmi máa ṣe fàájì lálẹ́ yìí.
Pẹ̀lú tọwọ́ yìí náà.
Ah, èèyàn mi. Mo fẹ́ yàwó sílé, èèyàn ní kí n má ṣe nǹkan. Èmi á ṣára mi. Mo ti gbọ́. Alpha.
Ọlọ́run máa kọ́ ẹ̀yàn.
Táyọ̀ nu fẹjọ́ ẹ̀sùn mi o. Ó ní kò ń ṣe gbogbo wọn ló ní kó wá sí engagement, ṣé kò sí?
Ọ̀tọ̀ ni, mi ò pé gbogbo èèyàn.
Àwọn tó ti gbọ́ tẹ́lẹ̀ gan-an ti ń sọ fún mi kọ́ ṣì ní sùúrù náà.
Ẹ̀ kí ló ṣẹlẹ̀ gan?
Ó dàbí pé date yẹn máa change.
Kí ló ti fẹ́ change date?
Ó ní reason náà, èmi nìkan dẹ̀ ni mo mọ reason mi.
Mú ìwà. Ó dẹ̀ má ṣe bí aláìní kan ṣe. Kí ló ń ṣẹlẹ̀ gangan gangan? Nǹkan tó bá wà mẹ́rin kó jẹ́ kí mi gbọ́ náà.
Má sọ fún ẹnì kankan nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Ìwọ náà ni. Mo máa ń lálàá rí obìnrin kan ní ẹnujọ́ mẹ́ta yìí. Mo wá lọ rí pásítọ̀. Wọ́n jẹ́ kí n mọ̀ pé obìnrin tí mò ń lálàá rí yẹn, òun gangan ni ìyàwó tí Ọlọ́run dá mọ́ mi láti ọ̀run, tó jẹ́ pé tí mo bá fẹ́ mi ò ní kọsẹ̀ nílé ayé mi. Ẹni tó dẹ̀ ń sọ yìí kò kí ń ṣe mo pé, torí yẹn gangan ni mo ṣe ní láti fi ara balẹ̀.
Ló bá tán. Mú ìwà, ṣó ṣe ń lálàá ni?
Nǹkan tí mò ń sọ kì í ṣe àlá lásán o. Àwọn àlá kan wà tó pé tó bá làwọ̀ fún ẹ̀gbọ́n wa ti.
Muyiwa, this is just superstition, for God's sake. Look, everybody's in anticipation for that day. So what is wrong with you? Kí ló ń ṣe ẹ́? Olólàlà kí làlá ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ yà ń sọ̀rọ̀ engagement, ò ń sọ̀rọ̀ àlá. Èmi lè yàn ṣe ń lálàá ni. Ah. Ṣé èmi ò mi sọ fún ẹ pé mi lálàá rẹ ex girlfriend mi, èmi ò ṣe lóhùn lèmi fẹ́ lọ fẹ́? Má máa sọ̀rọ̀ báyìí. Take it easy, man. We go do am. Àṣe.
Mo ti gbé máa a máa mọ̀ tá máa ṣe sport. Máa ká kọ́rọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run dànù. Kò sí problem.
Fọ̀rọ̀ lẹ́jọ́ òjíṣẹ́ Ọlọ́run ṣé yẹn náà ń bẹ ẹ sọ ni? We go do that thing o. Máa change ẹ o.
All right. Okay.
Mo máa pè ẹ́ ti máa. By the time.
No wahala.
Yeah. Drive safe.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ibi tó gbé ń yọ ìpín, mo bá wọn ṣeun tẹ́gbẹ́ ṣe, ṣeun tẹ́gbẹ́ ṣe náà. Ààrẹ, kí ni mo ṣe?
Mo pé lọ́lá. Ẹ o bóò ni sí dáadáa ó dáa fún ọ, ò ní ṣubú dànù.
Adúpẹ́ Àṣẹ bàbá.
Tí ò sí ọmọ rẹ ga lọ́gbọ̀n.
Ẹ bàbá, kó má bàa sí náà ni o.
Sáwò.
Bàbá, ẹ̀rù ti ń bà mí o. Bẹ́ẹ̀ dẹ̀ ni àyà mi ń já pẹ̀lú.
Kínú?
O bàbá, Múyìwá ti ń change díẹ̀díẹ̀ o.
Ẹ ọ ṣe kínú?
Bàbá, ìwà ẹ ti ń yàtọ̀ ni, kò ṣe dáadáa bíi ti tẹ́lẹ̀ mọ́.
Sọmọ pé mo sì sọ fún ọ nígbà tí wà àti Fọláṣadé wá sí àyín, mo ní ìbásàn ká mọ̀ ṣe kinní yìí o ju ká wá ṣe tán kó wá bọ́ ọ. Mo ní gbogbo ọ̀nà tó bá gbà tí ọ̀fìn ní bọ́ ní kò gbà.
Lóòótọ́ lẹ sọ bàbá, lágbára Ọlọ́run kò dẹ̀ ní bọ́ mi lọ́wọ́ láéláé.
Èmi náà bọ́ ọ ṣàṣẹ.
Àmọ́ bàbá, èmi rò nǹkan kan ni ò tẹ́ ẹ̀ bá ní mind. Mo ń rò pé bóyá kẹ́ ẹ tún wá àwọn ọgbọ́n kan kẹta sí i, kẹ́ ẹ fi bá mi dè mọ́lẹ̀ dáadáa so that kò ní lè bọ́ mọ́ mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni.
Mo rò pé wọ́n gé ọ jẹ. Àwọn orúmọlẹ̀ òbí mi sọ bẹ́ẹ̀ pé àáfi kinní kan dè mọ́lẹ̀, wọ́n ní kémi ọ̀fà wa, ìwọ ló wà á mọ bí ó ṣe ní bọ́mọ́ lọ́wọ́. Ó wá ní kémi lọ rè wá okùn táwọn fi de èèyàn mọ́lẹ̀. Àwọn ìdí èèyàn mọ́lẹ̀ níyìn àmọ́ ń túyàn lẹ̀ ni. Bí mú ìwà bá ti lè yọwọ́ kí ìwọ náà ò yọsẹ̀ ni. Bọ́ bá sì ti lè yọsẹ̀ báyìí, ọ yọsẹ̀ ní oríire nu.
Ọlọ́run ní jẹ́, lágbára Ọlọ́run, Ọlọ́run ní jẹ́, olórí mi ò ní fún mi ru. Ẹ wo bàbá, ẹ má wọrí, gbogbo ọ̀nà bí ó ṣe ní bọ́mọ́ mi lọ́wọ́ òní máa wá. Ṣé ti gbọ́?
Ìwọ tí ẹ mọ́ wa, bọ́ bá ti lọ mọ́ gbàyà yín o, ẹ mọ́ gbẹnu náà tèmi o.
Ojú tẹ ẹ ní ẹ rí lójú àlá yẹn, ẹ rò bóyá ẹ ti rí ojú yẹn rí, àbí ẹ ti bá a ṣalápàdé níbi kan rí, àbí ojú tẹ ẹ mọ̀?
Mi ò tiẹ̀ rí ojú òun gan dáadáa. Ibẹ̀ yẹn ṣókùnkùn bákan bákan. So bí wọ́n ṣe bí mo ṣe máa rí báyìí, ó bí kí mọ̀nàmọ́ná máa ṣáà wá ń wá. Ẹni yẹn náà dẹ̀ fi aṣọ cover imú, ojú, orí báyìí. Ìwọ̀nba ojú nìkan báyìí ni ó fi sílẹ̀. So bí mo ṣe tají bọ̀, mo tún ti ya ìyẹn náà.
Mo ti ya ojú àti ẹnu ń sìn, ó kù imú, etí, ìgbọ̀n àti gbogbo ètò kù.
Ṣe rí mọ̀nàmọ́ná tẹ́ sọ pé ẹ rí yẹn, òun ló máa ṣamọ̀nà yín, nítorí kàkà kí ọmọ Ọlọ́run kó jì sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ àwa tàn fún Ọlọ́run. Àmọ́ títí tẹ́ máa fi rí gbogbo ojú arábìnrin yẹn, ẹ ò gbọdọ̀ fi Mopélọ́lá sílẹ̀ o.
Tí bá gbọ́ yín dáadáa sá, á jẹ́ wípé Mopélọ́lá kọ́ ni ẹni tí mo rí lójú àlá yẹn.
Mopélọ́lá kọ́, ayọ̀ ọjọ́ alẹ́ yín lẹ̀ ń rí.
Mopélọ́lá kọ́.
Bẹ́ẹ̀ ni.
All right, sir.
Ọlọ́run ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Kí ẹ̀yin náà kún fún àdúrà. Ọlọ́run àbúyọ.
Àmín sir.
Bó ti jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan dáàdì.
Ẹ ṣé gan.
Ẹ ṣé sir. I love you too.
Tẹ́ni tẹ́ni tẹ̀kísà tàtàn oh yeah. Tẹ́ni tẹ́ni tẹ̀kísà tàtàn oh yeah. Nǹkan mi ni ẹ má bàǹdù. Ẹnìkan ò bá yéméyémé tó mi, ẹ má bàǹdù. Nǹkan mi ni o, ẹ má bàǹdù o. Ẹnì kan ò bá yéméyémé tó mi, ẹ má bàǹdù, ẹ má bàǹdù. Yeah.
Ọmọbìnrin náà dẹ̀ rẹwà. Ẹwà Ọlọ́run wà lára rẹ̀ gidi gan. Ṣé ó dá yín lójú wípé bẹ́ẹ̀ ṣe rí lẹ ṣe yà?
Bí ó ṣe rí gangan náà ni mo ṣe yá ìsà. Ẹ ṣe mọ̀ pé a ní ó gbé gbogbo ara ẹ̀ tán fún mi fún rárá ẹ̀. Ṣó ti ń sà ni mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí, mo yà tán pátápátá ni.
Ó kì í kú oríire. Congratulations.
Ẹ ṣé sà.
Mo bá yín dúpẹ́ gidigidigidi.
Ẹ ṣé gan sà.
Ọmọbìnrin náà dẹ̀ rẹwà dáadáa.
Ẹ ṣé gan sà. Ẹ sà, mo fẹ́ béèrè nǹkan kan. Ṣebí ní báyìí tí mo dẹ̀ ti rí ẹni yẹn yà tán pátápátá yìí, mo lè fi Mopélọ́lá sílẹ̀ báyìí?
Ẹ má dán wò. Títí dìgbà tí a bá fi rí arábìnrin yìí, ẹ ò gbọdọ̀ tí ì fi Mopélọ́lá sílẹ̀. Ó dìgbà tí ẹ bá rí ní ojúkojú, ìgbà yẹn gan lẹ ní àǹfààní láti fi Mopélọ́lá sílẹ̀.
But sir, problem wà o. Torí ẹ òun ẹ sọ fún mi pé arábìnrin ni ayọ̀ mi títí dalẹ́. Ẹ Mopélọ́lá náà dẹ̀rẹ̀ ẹni wípé tí mi ò bá yìí tí ì fi ojú mi kan obìnrin, mi ò gbọ́dọ̀ fi sílẹ̀. Ẹni kí n máa ṣe wo nǹkan tó bá fẹ́ fún ẹ sà. So Mopélọ́lá yẹn sà, lọ́wọ́ yìí ó dúró tì mí lọ́rùn gan ma ní. Ẹ sà, ó fẹ́ ṣe introduction at all cost. So mi mọ bí mo ṣe fẹ́ ṣe àárín yẹn o.
Ẹ̀mí mọ́ fi àyè sílẹ̀ fún yín láti ṣe introduction pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n o, ẹ ò gbọ́dọ̀ ṣe wedding fún un débi wípé ẹ máa forúkà sí lọ́wọ́.
Mo lè ṣe introduction pẹ̀lú ẹ.
Bẹ́ẹ̀ni.
Ok sir.
Wo, jẹ́ ká gbàgbé gbogbo nǹkan tí mo pè sọ. Sórí nǹkan tó jọ lójú èmi fúnra mi ni pé ó dà pé ó ní interest nínú relationship mi mọ́. Tójú ò bá tó lè, ó yẹ kójú tó lóko tó fojoojúmọ́ wá nǹkan ẹ̀. Ó kún ọrùn yẹ́diyẹ, ó dẹ̀ tún yẹ́diyẹ o. Ẹni tó dì mú tó fà á ó ní kò yẹ. Wo àdẹ̀bẹ̀ sọ òun làgídí, òun làgídí. Wo, tó bá change, ó máa rí bákan bákan.
Sọjí, tí mi ò bá change, ó máa rí bákan bákan.
Yes.
Kí ni nǹkan náà gbọ̀ngàn? Ṣé mo ti sọ sí pé mi ò ṣe introduction àbí kí ni nǹkan náà àbí mo pé. A ò tí ì tẹsẹ̀ bodò, a ò tí ì tẹsẹ̀ bodò. Ṣó ti gbọ́? Yorùbá dẹ̀ sọ wípé ojú tó bá máa bá ní kalẹ̀ kò kí ń fi àárọ̀ ṣe.
Ojú wo tiẹ̀ ló ń pariwo mi wá? Dá mi lóhùn. Ó jókòó síbẹ̀ yẹn láti nǹkan dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, kan ń sọ, ń pariwo, ń sọ, ń sọ, ń sọ gbogbo ẹ̀. Ṣé torí pé mi ò lè sọ, ó mọ̀ kó ń múnú bí mi ni? In what age and time? Báwo ló ṣe máa wúra ẹ tó máa cage brain ẹ, ó máa cage ẹ báyìí? Wàá máa ronú bó ṣe ń ronú yìí. Pẹ̀lú gbogbo nǹkan tèmi àti ẹ sọ, mi rò pé ó yẹ kó ṣe máa ronú bó ṣe ń ròyìn.
Ẹ gbà mí, Wálé, Wálé, ó yẹ kọ́rọ̀ mi yí.
Ọ̀rọ̀ wo ló ń yé mi? Sọ fún mi ọ̀rọ̀ wo wá tó bá yẹ pé bóyá fẹ́ ṣe lélẹ̀, wo ọwọ́ mi ni.
Mi sí mẹ́ o.
Wálé, jọ, ẹjọ́ ń tòlọ́ lọ, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó.
No, wo, kò sí anything, kò sí problem ní ilé náà sọ ẹ̀. Straightforward thing ni. Ṣé o ń gbọ́?
Wàhálà tí ẹ ṣe sùúrù, àjọ máa ṣe.
A ní mi ò tiẹ̀ fẹ́ gbọ́ wọn.
Ló máa fi lẹ̀.
Sọjí, mi ò fẹ́ gbọ́.
Sọjí. Sórí gbà míì tí ẹ bá expect ọ̀rọ̀ ọlọ́pọlọ níbì kan, tí ẹ bá bọ̀rọ̀ mùgàn bẹ́ẹ̀, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Múyìwá. Múyìwá.
Mo rò bóyá kúrì ẹ pé gangan.
O máa sọ pé orí mi ò pé nìyẹn.
Sọtán sọtán, ibi tó yẹ kí wọ́n gan fúnra kò ti ṣí orí ẹ sílẹ̀ nìyẹn. Sọtírí, ṣé mo sọ ọ̀rọ̀ ẹ̀ sí ẹ rí? Jọ̀ọ́ má bínú, ọ̀rẹ́ ta ti ń bọ̀ láti kékeré, ṣé ajárí? Ọ̀rọ̀ ìyàwó yìí náà ni ó ti ń dá gbogbo eléyìí sílẹ̀ sí.
Sọjí. Ọmọ, f this guy.
Má máa rí bẹ́ẹ̀.
Wo, Wálé ló ti bínú lọ yẹn o. Kí ló ń ṣe é báyìí náà? Ṣé sùúrù náà, wọ́n gbọ́dọ̀ pèèyàn lólè kó máa gbọ́ ọmọ ẹran jó.
Ẹgbẹ́ ní ẹjọ́. Kí nìkan tó mí tó fi sọ̀kan tó sọ yẹn? Anyway, èmi nìyẹn o, mo ń gbádùn sọkọ mi lọ́rùn bẹ́ẹ̀ ni.
Mo pé. Hello? Ẹ jọ̀ọ́, ẹ hold on o.
Wọ́n tún lè ní kó lọ
Mo pé.
Rárá o, ẹ má wá o. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ náà. In fact gan, mo ti pe Tọ́pẹ́ náà pé kó má wá. Introduction lásán ni mo fẹ́ ṣe náà, kò kí n ṣe wedding. Ẹ kó dìgbà wedding mi.
Mo pé.
Ah, mi lè wait láti rí ẹ yìí o.
Wọ́n ní kinní yìí kinní yẹn ni oní pé ó lóko lóko lóko.
Màá pè padà ṣùgbọ́n Mo ti pick.
Wọ́n ní kinní yìí kinní yẹn ni oní pé ó lóko.
Oh, daddy. Hello, daddy. Ah, ẹ káàsán sir. Ah, mo wà òkè, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àlàáfíà la wà. Ẹ̀yin pẹ̀lú àwọn àwàdà yín ṣá. Ah, daddy, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ bá mi bẹ̀ wọ́n kó má bínú pé a tètè sọ fún wọn. Ṣé bí Sunday la ṣe máa ṣe introduction? Mo dẹ̀ máa dé ní Friday. Tí n bá dé fúnra mi, máa lọ yọjú sí wọn. Ṣé ti gbọ́? Dẹ̀ bá mi sọ fún wọn pé wọ́n gbọ́dọ̀ má wá o, nítorí kò síbi tó fẹ́ tì mí sí o. Ok sir, ẹ má worry, tí n bá dé, màá wá bẹ̀ wọ́n fúnra mi. All right sir. Kí nìyẹn? Gbogbo ẹ̀ pátápátá ni mo ti rà, ó wà nulẹ̀. Mo máa kó gbogbo ẹ̀ wá fún yẹn, má worry. All right sir, ẹ ṣé gan. Lágbára Ọlọ́run yín náà àjọǹjẹ ọmọ. All right sir, mo ti gbọ́. Bye bye.
Mo pé ó ga o. Ṣé introduction náà lè fẹ́ ṣe tí gbogbo packaging tó yìí? Jọ, tó bá wá dìgbà wedding ńkọ́ o?
Ọ̀rẹ́ mi, èmi ò mọ̀ pé wọn náà rí bẹ́ẹ̀ o. Wo, ká ní kò ṣe pé mò ń dá wọn lẹ́kùn gan ni. Wọ́n bá mi fẹ́ lójú ju gbogbo nǹkan báyìí lọ.
Ẹ̀ẹ́n, ah, Ọlọ́run àkúkú jẹ́ kó ṣojú mi.
Àmín o.
Àkúkú ṣojú mi, aṣojú ẹ̀.
Àmín, ọ̀rẹ́ mi, mo ti Ó bẹ̀ta ìbí kọjá sáyé kí ẹ̀mí rẹ̀ tán.
Àtàmì jóná.
Rádaràdà ọ̀rọ̀ aṣọ ń gbági. Irú wọ ń bọ̀ lọ tí bá ṣe ìdè tá ń kọ́ ọ níṣẹ́. Kémi ó sọ fún ọ kó o gbẹ́sẹ̀ báyìí, kó o gbẹ́sẹ̀ báyìí, kó o mọ sọ pé ó mọ ọbẹ̀ mi ṣàgídí àfi tó o bá rí kòkòrò lórí ìjókòó.
Ẹ dákun.
Kí ni tí ọ kí lọ gbójúlé? Ta ni ọ? Ọdún Rájí mọ́ mi, ọ̀rájú mọ́ mi, àbí? Ntọ́ jẹ́ǹdì sẹ́yìn, wọ́n sọ fún mi. Bá a bá lọ sí pé bóyá ṣe ló pọ́n, tó pọ́n, pípọ́n rẹ ti ń gùn ọ́, àìmọye àwọn ọ̀gá eléré, tá a bá sẹ́ eré lọ́wọ́ rẹ̀, wọ́n ò gbéraga rí. Só fẹ́ gbọ́? Torí àṣẹ tó do Mẹ́ka ọpọ́n.
Kò sí rọ́ńbẹ́.
Kò gbéraga. Ọgbọ́. Lọ́lá ìdíjẹ́ ọpọ́n kò torí rẹ̀ gbéraga.
Yọ̀dà fún ọ.
Sọ́ngbọ́ mọ kàbí mo ti ń kàún. Ìyá tí ń bẹ ní ọ̀nà jíjìn Márẹ̀mí Àjàsọ̀rọ̀ wọ́n pọ́n o. Wọ́n gbéraga. Péjú Ògùnmọ́lá àfi bí ọ̀lẹ̀ kò gbéraga. Bó bá ṣe pé tẹwà sọ lẹ́wà tó yàbọ̀ oko.
Bó tiẹ̀ jẹ́ pé ìyá òun náà tiẹ̀ dàgbà.
Ìyá yẹn ń bọ̀ ọ̀gá ṣẹgbẹ́ rẹ̀.
Àpò kínní yìí àbí bí ẹni pé èèyàn kélùbọ̀ sí. Kò sakọ.
Kí n ti ń ganan.
O tún lẹ́nu.
Mọ́ìnà mọ́jọ̀ dá ọ̀sẹ̀ lọ́rùn, mọ́jọ̀ dá ọ̀sẹ̀ lọ́rùn. Lọ́la kí lọ gbójúlé, kí lọ gbójúlé lọ́bẹ̀rẹ̀ wo àwọn ọ̀rọ̀ àwọn ọ̀gá eré fún bí eléyìí o, bí eléyìí o. Ọmọ mọ́jú.
Ẹ filẹ̀ tó bá tó tọ́ wọn mójú àtọ́ ọ̀bọ̀ lójú ojú wọn yọ bọ́lẹ̀ ni.
Kí ló rí lọ́bẹ̀ tó fi wà rọwọ́ gan? Ọmọ ní wọ wọ́wọ́wọ́ ẹni ọ̀gbọ̀n kú gbà ó. Ẹni bá ṣe kátìkátì ìmọ̀ yóò láìfi rẹ̀ ni o. Ọ̀rọ̀ àyà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rí.
Kíni?
Ló lè dáńdí.
Kíni kíni kí lọ́kọ́ ngbà kí lọ́kọ́ kí lọ́kọ́ bínúbínú wọn tẹnu bọ̀ olùlọ́ta kíni sọ wọ́n tẹnu bọ̀ wọ́n ti fà wọ́n fà tómitómi.
Irú ọ̀rọ̀ rádaràda ò lẹ́wọ̀n sọ òun.
Kí lè tẹnu bọ̀? Níbi iṣẹ́ ilé kò sí tá a lè ṣe.
Kí ni tó fẹ́ fà? Èyí tó dàbí omi kan.
Ó yà ń lẹ́nu.
Tó bá tú sí ọ lẹ́nu.
Oúnjẹ ọmọ tiẹ̀ ni oúnjẹ ọmọ tó ti tẹ́ lẹ́nu.
Àbí bí omi kan.
Omi dùn lásán.
Ètò nǹkan lé pé n tó kọ́ àyà kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Èmi ò kúyùn jẹ o. Bọ́ ọ bá dún wọ́n sa wẹ́lẹ́wẹ́lẹ́.
Má dùn bó ti wí wọn.
Ẹ Àjàní, kí ló fẹ́? Kí ló fẹ́ ká ṣe fún?
Ẹ bá ń lé dànù.
Ó lọ.
Ẹ má bínú, ẹ dákun.
Ẹ èyí tó wí àṣẹ ti gùn.
Ẹ dákun ọ̀gá.
Yé! Kí ló ṣe? Dáwọ́ rẹ padà. Dá a padà. Yé!
Óbè.
Yẹmi, ọ Àjàní ti ní ó máa lọ.
Bọ̀dọ̀ Àjàní, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Lílọ ni lílọ tewé lílọ. Lílọ ló tewé lílọ, ó sì lọ. Kínú.
Kí ló fẹ́?
N ò fẹ́ ó lọ.
Àjàní, kí lọmọ ìfẹ́?
Kọ́mọ lọ.
Àjàní, ohùn rẹ̀ ń wálẹ̀ o. Ohùn rẹ̀ ń wálẹ̀.
Ó ní ọmọ lọ mọ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Àjàní. Ó sì yí ọ̀rọ̀ rẹ padà.
Lọ́mọ tó ti mọ́ mi lójú.
Àjàní. Nítorí pé Yẹmí fọwọ́ kan ìwọ, ìwọ ní kọ́mọ̀ lọ́mọ àṣetẹ̀mí fọbalẹ̀, ìwọ yí padà torí Yẹmí fọwọ́ kan ọ́.
Lọ́mọ tó wò lójúkójú.
Ẹ wo kòkòrò, èmi ò fẹ́ kéèyàn máa parọ́ mọ́ mi o. Ebi kòkòrò ní fọ́ palẹ́sẹ̀ lẹ́ẹ̀kan, gbogbo àlà ń wò àbó rí. Mo sì ní mo dárí.
Ń dáná mo gbọ́.
Kò láriwo nù.
Dìde jókòó.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ó kù nǹkan kan, mo fẹ́ tọrọ nǹkan kan ní ẹgbẹ́. Ó ní àwọn àlejò kan tó fẹ́ wá sílé wa ní weekend. Mo fẹ́ kí gbogbo yín wá gbé mi lárugẹ.
Àwọn èyí sọ báwọn ṣe irú nǹkan báwọn, ọ̀gá eléré ni wọ́n máa ń pè, èmi nìkan sọ ni wọ́n dà wá ṣebí lẹ́yìn.
Rárá o, mo fẹ́ kí gbogbo yín wá dá wọn lára yá ni, torí bẹ́ẹ̀ mo ṣe pe ẹgbẹ́.
Kòkòrò tẹ́po. Ó tẹ́ o. Àbí ń bọ̀ bá débẹ̀ tó di mùmú ro ná ẹsẹ̀ kan kì ẹsẹ̀ kan tí ò bá ti yùn.
So lè déré sí.
Ó tẹnu.
Ó lè dórin kan. Ó lè dá lùlù. Kò sí ìtẹ́lẹ̀.
Kò lè ńgbà tó ti sọ báwọn, ó ti di lílọ nù.
Ẹ ṣe.
Ẹ̀yin ọ̀gá, níwọ̀n bàgbà tẹ́ ti wá gbà pé á tẹ̀lé arábìnrin lọ lé wọn láti lọ ṣàjọyọ̀, èló wá ní ó san gẹ́gẹ́ bí owó tí á gbà nú ẹgbẹ́ yìí? Ẹ nítorí pé ńgbà èmi pé yín, ẹ gbowó lọ́wọ́ mi, ẹ sì tún gbọ́ tí.
Ó lò dá, ó lò dá, ó lò dá, ó lò dá bẹ́ẹ̀ ni.
Ó ní ò dá bẹ́ẹ̀ ni. Ṣé ìwọ lè fi ìwọ wé òun?
Ẹ̀yin, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa o. Ẹ ṣé àdúpẹ́ o. Irú eléyìí tẹ́ ẹ wá ṣe láàmú ṣe. A ní rí aburú. Ẹ wo ọmọ tí ẹ wá ṣe mọ̀mí mọ́ rẹ̀ lónìí, mo pé ọmọ ni, ọmọ ni àwa táwa bí gan àmọ̀pọ̀ ọmọ làbí. Ọlọ́ọ̀wà ní dáàrin yín rú. Ọlọ́run tó wá ní kí ọwá ẹ̀kẹ́yẹ wá ṣe tiẹ̀ lónìí, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ náà àbàṣán ṣe tiẹ̀ láyọ̀ àlàáfíà. Ẹ ṣé àdúpẹ́. Inú mi dùn lónìí o. Gbogbo ẹ̀yin tẹ̀ tẹ̀ ní àwa ẹ̀ náà bí kẹ́ ẹ mọ́ lọ́mọ́ ni. Ń wù wá bí kẹ́nìkan dúró yín tiẹ̀ tó ń tó dúdú yìí. Ẹ̀yin bẹ́ẹ̀ ni. Àwọn síbẹ̀síbẹ̀ ẹ jẹ́ káwọn eléré wa ń yìn kí wọ́n fèrè dà yín lára yá, kẹ́ ẹ gbádùn ara yín, kẹ́ ẹ mọ̀ pé ẹ wá ṣe nǹkan ní ẹ̀yin eléré wa yìí dá, ẹ kó kí ni yín bọ̀ta, ẹ bọ̀ bọ̀, ẹ bọ̀ bọ̀, ẹ bọ̀ bọ̀, ẹ bọ̀ báyìí. Ẹ àwọn ní ẹ dé o.
Oyoro.
Ẹ gbẹ́lu yín ọ̀rẹ́ ẹ mọ̀ jẹ́ ọkọ.
Ẹ bá yẹ yín, ẹ bá yẹ yín, ẹ bá yẹ yín, ẹ bá yẹ yín.
Wọ́n ń kọrin.
Wóò! Wóò! Wò wọ́n o.
Wòó, wọ́n ń kọrin.
Wóò! Wóò! Wò wọ́n o.
Òdèrè làmìlẹ̀
ó yá o. Òdèrè làmìlẹ̀ ẹlẹ́dàá wa. Ó kò sọ wa
Ọ̀pọ̀. Òdèrè làmìlẹ̀
ó yá o.
Ṣé rí mọ̀mọ́ tẹ́sán pé rí yẹn, òun ló máa ṣàmọ̀ yín. Àmọ́ títí tẹ́ máa fi rí gbogbo ojú arábìnrin yẹn, ẹ ò gbọdọ̀ fi Mọ́pẹ́lọ́lá sílẹ̀ o.
A jẹ́ pé Mopélọ́lá kọ́ ni ẹni tí mo rí lójú àlá yẹn.
Mọ́pẹ́lọ́lá kọ́.
Ayọ̀ ojú ayé lẹ̀ rí.
Jalolo jalolo. Jalolo jalolo. Òṣèré ni wà ó fẹ́ ṣẹlù. Òṣèré ni wà ó fẹ́ ṣẹlù.
Tèmi ló ń ṣe. Àó, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ibi tó gbé ń yọ ìpín, mo bá wọn ṣeun tẹ́gbẹ́ ṣe, ṣeun tẹ́gbẹ́ ṣe náà. Ààrẹ, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ibi tó ń gbé ṣe ohun rẹ̀, mo bá wọn ṣe ohun tẹ́gbẹ́ ṣe, ṣe ohun tẹ́gbẹ́ ṣe. Nana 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 you know. Ayé lè ní kó lọ pẹ́ kó lọ yá, wọ́n tún lè ní kó lọ yá kó lọ pẹ́. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, kàn mí ní ṣe. Nana nǹkan mi ni o. Ẹ má gbàdúrà ẹnì kan bá kò bá máa kò má bá yìí. Nana wọ́n ní kinní yìí kinní yẹn ni oní pé ó lóko lóko lóko. Wọ́n ní kinní yìí kinní yẹn ni oní pé ó lódò lódò lódò. Ṣé tí o bá dé tán, ilé náà ṣá ló ń padà bọ̀ wá ni? Àní ṣé tí o bá dé tán, ilé náà ṣá ló ń padà bọ̀ wá ni?